See?
Really?
Yeah, I made that.
Wow. Babe, ìgbà wo ló ti ṣe
Hey, don't touch anything. Yeah, sit.
Ìgbà wo ló jí ló ṣe gbogbo eléyìí?
Yes. Ṣó mọ̀ wípé ẹni tó bá ní wúrà, ó yẹ kó mọ iyì wúrà. Wúrà ló jẹ́ fún mi, mo mọ iyì ẹ̀. You see, I love you so much and I will do anything, I mean anything to make you happy. I love you so much. Now, have a seat and eat this delicious meal.
Okay, I'll find out if that is true.
Ah ah, ìwọ dán mi wò. Oh, jókòó. Èwo ló kọ́kọ́ fẹ́? Ṣé fruit ni àbí oúnjẹ?
This one.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pé wọ́n pa ọkọ̀ jẹ fruit kó tó jẹun. All right, so let me serve the food.
Hello, ọ̀rẹ́ mi. Mo wà ọmọ wa lé. Mo fẹ́ jẹun. Guess what? My husband is dishing out food for me. Ah, ǹjẹ́ o lè fẹ́ wá sọ́dọ̀ wa? Oh, okay. No problem. Okay. Ọmọ ọ̀rẹ́ mi ṣe wà náà.
Oh, ọ̀rẹ́ tó jọ òyìnbó yẹn.
Ó lóun fẹ́ wá kí wa.
Wow. Wow. So, báwo la ṣe máa entertain ẹ?
Máa dáná náà.
Okay, kí la wà bẹ́ẹ̀? Wait, mo kàn tá máa ṣe láti fi pọ́n ẹ lé lójú ọ̀rẹ́ ẹ, ìwọ jẹ́ kí mi dáná fún. Yes.
Really?
Yes. Kó lè mọ̀ wípé ilé aláyọ̀, ilé olóyin, òun ló wà.
Okay. Thank you, babe. Thank you so much.
Má wàá jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ. Taste oúnjẹ kí n tiẹ̀ mọ́ fit mi. Jọ now. You love it. I know.
Coming from my husband, this is very, very sweet.
Wow. How about this? You need to taste it. Mo dẹ̀ make sure pé mo marinate turkey yẹn dáadáa.
Okay.
Bó ṣe máa ń ṣe, mo kọ́kọ́ gbé sí fridge káwọn adùn yẹn lè wọnú ẹ̀ kí n tó. Ah, no, you need to taste this food. Damn, I'm a good cook. Okay, má yẹ kí n ti máa fọ ẹnu bóyá.
Okay.
Ìwọ náà ṣàánú fún mi o.
You better start praying.
Ah, má máa jẹ́ Olúwa sinmi lọ. Jẹ́ kí ìyàwó mi lóòrùn oúnjẹ o. What? So, wait, what now? Ah. What? Stop it.
So delicious.
Ó tí mo pé ló ṣe. I love you so much. I knew you were trying to pull my legs. Èmi náà wà lè jẹun sí.
Sure.
Sọ pé mo lo data wa kí lè máa ń pè pot yẹn non stick kíní kan pot yẹn.
Non-stick.
Kò ní fún ní this burnt taste. Mo ní láti lọ get that pot tó ti pa ti yẹn. Kíní kan àwọn pot tó máa ń jóná yẹn. Mo lọ get ẹ̀ ni mo lò. Wow.
Okay. All right.
You like it?
Ilé ayé ìlú gbọ̀ngàn. Wájú ló kọ sẹ́rìn mi, ẹ̀yìn ló kọ sẹ́nì kejì. Ṣé wà, ṣé wà. Má máa bẹ̀rù àti ṣubú. Ṣé bọ́n téèyàn bá ṣubú, á tún ẹrù ẹ̀dì ní kó má bàa ṣubú mi. Gbọ́ tèmi. Gbogbo obìnrin lọ́lọ́run ti pèsè ọkọ tiẹ̀ fún. Ó dẹ̀ ní tó fẹ́ ká wá ṣe ilé ayé. Ló ṣe ní òun dá obìnrin láti ìhà ọkùnrin. Máa gbọ́. Tó bá wá ní pé wò ní fulfill purpose tọ́lọ́run fẹ́ kó wá fulfill life, á bínú sí i.
Ọ̀rẹ́ mi, ní tí mò ń gbìyànjú àti sọ ni wípé torí pé marriage work fún èèyàn kan, má sọ pé kò lè work fún gbogbo obìnrin. Àbí kò ti torí ẹ̀ sọ pé à ẹ wo bó ṣe ṣe lágbájá, ẹ wo bó ṣe ṣe tàmẹ̀dù. A máa ní challenges nínú marriage. The only thing tí mi kì í support nínú challenges tóbìnrin máa ń face ní marriage ni kọkùnrin máa nà án. Tó bá ti nà án nà án nà án nà án tó ti bẹ̀ tí ó gbọ́, èmi máa ní kó yọwọ́ ni, kó má bàa rí kò rí. Kò sí nǹkan méjì. Àmọ́ tó bá jẹ́ pé argument kéékèèké, èmi ò fẹ́ eléyìí, ò fẹ́ eléyìí, ká jọ gbọ́ra wáyé, ká dẹ̀ ṣàtúnṣe ló kù. Ó dáa, mo ti gbọ́, mi ì ní wàásù fún ẹ mọ́. Àmọ́ ọ̀rọ̀ yìí àtúntún sọ́njọ́ mi, jẹ́ kí n fi ẹ́ lẹ̀. Ọ̀rẹ́ mi, Ọlọ́run á lè jẹ́ kó gbọ́. Lágbára Ọlọ́run jọ̀kan wà gbọ́ tèmi. Ok, ọ̀rẹ́ mi, ó dáa, má tún máa pè é. Àwa nìyẹn.
Ta lẹ wá ń bá sọ̀rọ̀?
Ṣé wàá ní ọ̀rẹ́ mi?
Kí ló ṣe wọ́n?
Ibi ọ̀rọ̀ mi ìfẹ́ má rí, mi ìfẹ́ má rí tí wọ́n náà máa ń gbé gbóná náà ni mò ń bá sọ.
Kí ló ṣẹlẹ̀? But sister mi, ẹ fi wọ́n lẹ̀ náà. Àǹtí Ṣẹ̀wà ń ṣọmọdé, àgbàlagbà ni wọ́n. She's an adult. Let her make her decision herself.
She's an adult. Yes, she is. Àmọ́ tí n bá rí i pé ọ̀rẹ́ mi ó ń tọ ipa kan tí ò fi bẹ́ẹ̀ dá, ẹ̀tọ́ mi ni láti jẹ́ kó mọ̀ pé ipa tó ń tọ̀ yìí kò dáa. Tèmi náà bá ń ṣe bẹ́ẹ̀, òun náà pè mí ṣàkíyèsí pé kò dáa. Òun ni tí mo sọ fún wọn náà. Ẹ má jẹ́ ó pẹ́ kó tó yé ẹ. Má wàá go aláàgò ṣiṣẹ́, má nítorí pé ọkọ má lè jẹ́ fail, torí náà wo ò ní má rí o.
Ó ti yé mi. Mo ti gbọ́ ẹ ṣe gan. Ẹ jọ̀ọ́, àǹtí mi, àfà.
Owó àbí? Mo ń bọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ fẹ́ lọ fún wa àbí?
Tell me what a game
Ẹ jẹ́ ẹ lè bá mi fi sí.
In the name of love. Tell me what's the gain, oh? At the end of the day, baby, sing.
What a game we play in the name of love.
And so I say, what a game we play in the name of love, Yahoo.
What a game we play.
Madam, wọ́n sọ yẹ kẹjọ kẹ fún àwọn ní a minute kan máa tó yọjú sí.
A ní ibo láyé ń dorí kọ, kò tiẹ̀ yé yàn mọ́.
Yes.
Ṣebí bá a ṣe ń yọ sódà ń jágbá, kò tiẹ̀ fẹ́ kọ́gbọ́n. Bí a ti gbọ́ pé ẹja ń jẹja sanra o, lálẹ́ ibú.
Abálájọ náà bòròró ni Ìfọlábí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mi ò rò bẹ́ẹ̀ pé mo recognize ojú yín. Ẹ jọ̀ọ́, ṣá ti pàdé rí ni?
Àti ẹ̀ lè pàdé sórí pípàdé tó tiẹ̀ wá pàdé mi lé ní opportunity ló jẹ́ fún ẹ, torí tó bá tún máa pàdé mi lẹ́lẹ́ǹkejì, ah, bí iná ni tó jẹ́ pé àti ẹnu àtọjú mi máa yọná sí ẹ lára tó máa jó ẹ ní mọ̀nàká ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo ṣẹ̀yìn ni àbí bí ti báwo?
Ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí jù, kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ méjì tó ṣẹ̀ mí ju ọkọ mi Adéríbigbé tó ń fẹ́ lọ.
Adéríbigbé?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ni ọkọ yín?
Ọkọ tèmi, bẹ́ẹ̀ ni, ọkọ mi ní Adéríbigbé, bàbá àwọn ọmọ mi dẹ̀ ní. Wo, tó bá ń tún ẹ, má tọ́ra ẹ o. Adéríbigbé ti níyàwó lé, ó dẹ̀ fẹ́ mi níṣu lọ́kà ni, kò ní mi yẹ lójú títì o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tún wá pèsè ọmọ alálùbáríkà fún ó ti bọ́kùnrin àbíró, ó ti bóbìnrin àbíyè, wọn bá lọ́mọ ká o. Àmọ́ tó bá dénú ilé wa, wà bá mẹ́ta tó sọ́lídì tọ́lọ́run dẹ̀ bá mi tọ́jú. Bẹ́ẹ̀ ni, wọ́n mo ní kí wá kí ẹ nílò ni o, ní pé kó jáwọ́ nínú àpọ̀n tí ó yọ, kó lọ gbómi lákaná. Wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó gbọ́ kùkù òjò tó dominú agbádá nù. Bóyá àwọn kan á ti máa pè ẹ́ lọ́tùn lósì tó dá wọn lóhùn, tó rò bóyá o ti rí ibi tó o fẹ́ tẹ̀bà sí. Kò ń ṣe lọ́dọ̀ Adéríbigbé o, kò kí ń ṣe lọ́dọ̀ Adéríbigbé rárá. Torí ẹ̀ ni mo ṣe wá bẹ́ẹ̀, mo wá rò ẹ́ pé kó jọ kó fi ọkọ mi sílẹ̀ fún mi, torí ọ̀rọ̀ èmi àti Adéríbigbé ó ti di ọ̀rọ̀ egungun tá a so májá lọ́rùn ni o. Ajá yìí ò lè jẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ni kò lè sọnù, kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè ráàrin èmi àti ọkọ mi. Torí ẹ̀, jọ̀ọ́, torí Ọlọ́run, má da ìgbéyàwó mi rú o, má dẹ̀ ba ibùjókòó mi jẹ́, torí ọkọ tèmi ni mo fẹ́, mi ò fi ọkọ lọ́kọ. Ìgbà tí mo dẹ̀ pàdé, àjọ bẹ̀rẹ̀ láti ṣe pinnu rẹ̀, kò dẹ̀ sọ fún mi pé òun ní girlfriend. Àjọ bẹ̀rẹ̀ ni. Jọ̀ọ́, torí Ọlọ́run, fi ọkọ mi lọ́rùn sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́.
Tí ò bá fi ọkọ mi sílẹ̀, tí n bá padà wá, ìpadàbọ̀ mi, á ní ẹ lára. Torí tí bá mú ẹ báyìí, màá tú ẹ, màá já ẹ jálajàla ni. Oníṣìnà onínàbì. Fọkọ mi lọ́rùn sílẹ̀ o, kò fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Aṣẹ́wó orí kan náà wọ́n máa tàn ẹ́, ta ló ń tàn ẹ́ pé o white? Ó white Fọlábí ni ẹ́. Fọkọ mi lọ́rùn sílẹ̀ o, kò fi ọkọ mi lọ́rùn sílẹ̀. Orí onínàbì gbọ̀kọ̀gbọ̀kọ̀ ó lè wá tiẹ̀ síwájú ó lè. Nírànà pé wọ́n máa sọ pé òun náà funfun pé òun náà white. Ó white Fọlábí ni ẹ́. Ó lè. Afọkọ mi sílẹ̀ o, fọkọ mi sílẹ̀. Ṣẹ́wó.
Things they happen for this life, love or death so critical. Somebody tell me not to cry. My eyes to the sky. She's my baby, she's my love. Me gon' take you round the world. Ṣáàtì di mí lọ́wọ́ mú. Kájọ rìnrìn àjò yìí o. Ilé ayé láti bá.
Adéṣẹwà.
Gbogbo ohun tó ń lọ yẹn.
I've been calling you forever. Kí ló ṣẹlẹ̀ ò gbé fóònù?
Ilẹ̀ ń yọ.
Ó ti ń mutí padà ni. Ajá ẹ̀ tún ti padà sídìí ebi ẹ̀. You do this to yourself.
Adé.
Yeah?
Talaja.
No, I'm just saying pé nǹkan tó lóò ṣe tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe padà.
Adé, who are you referring to as a dog? Ta ni ajá? Ṣé mi ni wọ́n rí fẹ́ sí ajá?
No, I'm just trying to. I'm not trying.
Will you shut your mouth? Ìwọ gangan ni ajá. Èèyàn burúkú ni ẹ́.
Adéṣẹwà.
Ayé máa bàjẹ́ ni tó bá porúkọ mi. Adé, you lied to me.
How?
What do you mean how? And you're still pretending. So, o ò níyàwó. O ò lọ́mọ mẹ́ta. Ọkùnrin méjì, obìnrin kan.
Where are you getting this from?
You're mad. Ayé ẹ̀ máa bàjẹ́. So you're denying your family. So all along you've just been fooling me. You've just been using me. O kàn purọ́ fún mi ni ò ń tọ̀ mí. Kò ní dà fún ẹ.
No, I did.
Ayé ẹ̀ máa bàjẹ́.
I did all that because I love you.
God punish you. Kí ló mean pé o ṣe nítorí o love me? Adé, how could you? Ó dẹ̀ ń purọ́. Your wife came here, barged into my house. Ìyàwó ẹ̀ tó dàbí èṣù kékeré òṣì tó kàn dúdú tó rí yamayama tó kun makeup sójú tó dàbí masquerade. Came to my house to threaten me. And you're here standing here lying to me. So kò ń lò mí ni. You've just been using me. Ojoojúmọ́ ò ń gbé proposal wá, ò ń gba owó, ò ń ṣí business, àrí kókó business náà. How could you do this to me?
I did all this because I love you. I felt like I can accommodate the two of you together.
Adé, shut your mouth! Kó tó dúdú bí ìnàkí. Adé, mo máa wọnú ilé ìsìn. I'm going to go into my kitchen. Tí bá fi lè jáde, tí bá sì bẹ́ẹ̀ ń bí báyìí, mo máa gún ẹ̀ yamayama ni. Ìwọ já inú wo, ayé máa bàjẹ́ ni.
But I did all that because I love you. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí. Ọmọ yóò bínú báyìí rí o. Damn! Ṣé kò kò lè fọ́ báyìí?
Dàdẹ́dà máa ṣáwá o, yeah o. Let us sing.
Àmì kò ní gbà kó máa bọ̀.
Adẹ́dá kó wá tọ́ wa o. Adẹ́dá kó wá tọ́ wa o. Ẹlẹ́dá kó wá tọ́ wa o. Ọ̀rọ̀ ìfẹ́ yìí kò yẹ nìkan mọ́. Ẹlẹ́dá kó wá tọ́ wa o. Kò yẹ nìkẹ́ni mọ́ o. Àṣẹdá kó wá tọ́ wa o. Ọ̀rọ̀ ìfẹ́ le gan o.
Okay. Adebola Street, yeah, that should be the street. Oh, Adebola. Let me just call her now. Hello, Alpha. Yes, mo ti wà ní Adégbọlá kìnìún kan Olúfẹ́mi Street. Okay. Oh, you come out now. All right, jẹ́ kí n park jẹ́jẹ́ nìyẹn.
Yeah, èmi ti park, mo ti park síbi kan kí n lè rí ẹ.
Èmi náà dẹ̀ ń wò láti nǹkan pé kò yà mí lẹ́nu bí ẹ ṣe pè mí ní pé fẹ́ wá rí mi. Èmi dẹ̀ ń já pé ṣé kò sí o.
Kò sí kankan.
Ṣé ṣó? Ọ̀rẹ́ mi ńkọ́? Ṣé everything wà okay?
At least offer me a seat.
Ẹ jọ̀ọ́, má bínú, please sit.
Thank you.
Ẹ jọ̀ọ́, ṣé kankan ò ṣe ọ̀rẹ́ mi?
No.
Is everything okay?
Everything is okay.
Ṣé ìṣe pé ó ṣe yìí?
Ah, ah. Okay, see, listen. Mi ò fẹ́ ká máa gba ọ̀rọ̀ ibi ẹni pàgbà ọtí.
Okay.
Má jẹ́ kẹ́rù bá ìpè mọ̀ wá wálé.
Okay.
Ṣórí láti very first day tó ti dé ilé mi tí mo fojú mi rí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí kan wọnú mi, ó ṣe ní gbì. Mo ní, ah, kí ló ń ṣẹlẹ̀? Mo wá rí lára ẹ wípé oníṣúra ẹni tó ní ògo, tó ní àlùbáríkà tá a kọ́ tó gbẹ̀kọ́.
Okay, bí pé ẹ ríran sí mi.
Bẹ́ẹ̀ nǹkan ṣe pé mo ríran sí ẹ, sọ pé tó bá ń wo fíìmù, wọ́n á fẹ́ show wípé èèyàn ní nǹkan tó special nínú fíìmù yẹn, wá rí something like face yẹn, wọ́n á zoom in, wọ́n á zoom out, wọ́n á zoom in, wọ́n á zoom out. So mo ṣe rẹ lọ́jọ́ yẹn, ojú ẹ̀ kàn ó kàn wá ní wim, ó lọ. Mo ní, ah, mo ní ọmọ tó dáa tó ní àlùbáríkà, àmì lọ́lọ́run fi hàn mí yẹn. So kò ṣe pé bóyá mo kàn ń sọ ọ̀rọ̀ ẹ lásán, mo fẹ́ kí èmi àti ẹ ká mú àlùbáríkà, ká dàpọ̀ mọ́ àlùbáríkà.
Kò yé mi ṣá tí ń ṣe church ni kò
Ìfẹ́ church kọ́, kí ìfẹ́ kó wọnú ìfẹ́ kó wá di ìfẹ́ dàpọ̀.
Love, love.
Mr. Bernard Onísòwò, ṣé wàá okay?
I'm okay.
Nǹkan kan ò ṣe yín?
Not at all.
Ara yín ò yá?
Ó yá, ó yá dáadáa.
Ọ̀rọ̀ wo lẹ ń bá mi sọ yìí?
Ọ̀rọ̀ ìfẹ́ ni.
Ìfẹ́ bíi ti báwo? Ṣe wà normal ṣá? Ṣé mo bí mo ṣe jẹ́ ṣá? I'm your wife's friend.
Gbà tó pé mo rò pé máa sọ wípé I'm your wife's sister. I'm just a friend. Ìyá kan bí bàbá kan. Ok, ṣé wàá fẹ́ gbọ́? Ṣé ìyàwó mi tó ń wọ̀ yẹn? Kò sí àlùbáríkà kankan lára ẹ̀. Number one, ọ̀bùn ní ọ̀bùn ayé wọ̀ọ́rùn. Ṣorí sì ń dára, ó lè wọ pátá kan fún ọ̀sẹ̀ kan.
Ah.
Mi ò fi bàjẹ́, pátá kan yẹn máa di uniform sí lọ́rùn ni. Àbí mo máa sọ pé ah, kìíní ti ń gbà ẹ bọ́ kìíní a ní rárá o, òun ò fẹ́ waste kìíní kan. Tó bá tó aside that, tó bá tún sùn máa hanrun. Ó dẹ̀ hanrun débi pé èèyàn tó wà nílé kẹta dẹ̀ wá gbá gate. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní sorry, they don't bring light, no na off gem. Mo ní off gem ti báwo? Ariwo ìyàwó mi nìyẹn. Aside that, she doesn't even know how to cook. When I come back from work, I mo ní láti wọ kitchen fúnra mi láti lọ dáná. Ok, ìwọ wo, ọjọ́ tí wọ́n dé today, ta ló sọ pé òun fẹ́ wọ kitchen? No, ìwọ rẹ, èmi mo sọ fún ẹ náà pé let me come cook for you because mo fẹ́ kó ṣẹlẹ̀ yà wájú ẹ̀. Kò mú jẹ́sì tó bá ní kó gbómi kanú mi yẹn máa jóná. Kò sí àlùbáríkà kankan lára ẹ̀. Sórí ètò tó wá ṣe jù bẹ́ẹ̀, ṣùgbọ́n pé ìgbà tó lóun fẹ́ dáhùn, bóyá Ọlọ́run kanjú dání, bóyá Ọlọ́run dá níbi Monday, Tuesday, tó àwọn èèyàn ń lọ bí iṣẹ́ lọ́jọ́ yẹn, Ọlọ́run dẹ̀ fẹ́ àtẹ̀sí àwọn tó ń lọ bí iṣẹ́, sọ Ọlọ́run kàn sáré dá, ọkàn sáré mix ẹ̀. Nígbà tó Ọlọ́run dá wọ àwọn bíi Saturday, Sunday, ìgbà tó Ọlọ́run rest lọ́wọ́, in that relaxation mode lọ́lọ́run fi dá wọ. So ìwọ lára àlùbáríkà bó ṣe wáyé lórí burúkú èèyàn ni mi ò fẹ́ ní láyé mi mọ bí mo ṣe.
Mr. Bernard, please stop.
Ah, má sọ fún mi.
Mr. Bernard, please stop. Orí mi lẹ́ ń bàjẹ́ báyìí now. Ah, I'm your wife's friend, for crying out loud. Báyìí lẹ ṣe máa kọ́ ẹnu ìfẹ́ sí mi? Náà ẹni sùúrù, ta ló fẹ́ fẹ́ tí gbọ́? Ah, kí ni gbogbo rubbish yìí? Ṣé ìsìn ilẹ̀ ṣọmọ pé ìyàwó yín ò mọ̀ dáná? Ló ń bọ́ mi kaná, ló ń jóná. Àbọ̀ ó ọ̀run ilé kẹfà ń gbọ́ wọ́n wá bá yín lé pé kẹ̀kẹ́ pa generator. Ẹ̀yin tẹ̀sùn sẹ́gbẹ̀ẹ́ kò jí sábẹ̀ kò jí yín látọjú oorun. Ah, Mr. Bernard.
Torí ọ̀nà.
Mr. Bernard, kí ni eléyìí náà?
Ìjọ tí mo ti délé ayé, mi ò tí ì nífẹ̀ẹ́ obìnrin kankan bíi tiẹ̀. Má jọ, má jẹ́ ká ṣe mi bàjẹ́, hypertension ti fẹ́ pa mí, ọ̀rọ̀ ẹ ti fẹ́ dà mí lórí irú, mo ti fẹ́ ya wèrè.
Mr. Bernard, are you okay?
I'm okay. Just tell me you love me. So Mi ò wáìnì.
Mr. Bernard, ṣé ẹ̀ ń wáìnì mi ni? Ẹ̀ act ni?
Ìfẹ́ yìí ló ń dà mí lórí irú. Ìfẹ́ tó mú ẹkún jáde, ìfẹ́ tó ń gbọ̀yàn lẹ́kún ni mo ní sí ẹ.
Mr. Bernard, you're crying.
Yes, I'm crying because I love you. I can't explain it. It's just ọpọlọ mi ti dàrú, ọpọlọ mi ti lọ torí tiẹ̀ ni. Bá mi tún ọpọlọ mi ṣe, jẹ́ káyé mi bọ́ sínú ọmọ àjọ tó lọ. Fífẹ́ hàn mí, jọ jọ.
Just tell me yes. Just make me feel like a man for once. That woman doesn't make me feel like a man. She makes me feel like a stupid being.
Ẹwà ayé ìfẹ́ níta o.
You make me feel like ọkùnrin mi jọ tó yọ lọ. Just.
Ìtẹ́lọ́rùn ó ṣe kókó láyé.
Irú ìròyìn lè báyìí lálẹ́ báyìí. Ọlọ́run máa ṣàánú mi, Ọlọ́run máa ṣàánú mi, irú ìrìn lọmọkùnrin rìn báyìí. Irú ìwò lọmọkùnrin rìn báyìí? Hey, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Babe, báwo ló ṣe rìn báyìí? Látàárọ̀ torí Ọlọ́run, báwo ló ṣe rìn báyìí?
Ah, ah, my love. Ó yẹ kí wọn náà mọ̀ pé mi ò rin irú ìrìn báyìí rí náà. Sorry, bí mo ṣe kó ń bí iṣẹ́. Ah, ibi street tí a ti máa ń kúrò níbi ọ́fíìsì wa yẹn. Ṣé mo kàn ń pọ̀ ìbọn pa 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 everywhere everywhere, àwọn èèyàn kàn ń sáré kiri. Wọ́n wò pé wọ́n lọ ṣàánú fúnyàwó mi, má sọ di òkú ọ̀sán gan o. Olúwa ṣàánú. Ibi àdúrà yẹn mo kàn ń gbà, mí ò tiẹ̀ ro tara mi pé kẹ́mi máa bọ̀, èmi kàn ń pray pé kí ìbànújẹ́ má dé bẹ́ẹ̀. Ṣáṣá ṣe gbogbo yẹn ṣá. Tọ́ Ọlọ́run ṣàkó ayọ̀, nǹkan kan ò ṣe mí. Then but àwọn stray bullet bá àwọn kan. Ah, so èmi dẹ̀ wò pé ó máa lò pé ẹni pé mo dájú tá a bá kàn fún wọn lẹ̀. Mi ò fi mọ́tò mi gbé wọn kan because o lè rí blood stain lára mọ́tò mi. But pé ká bá àwọn èèyàn gbé àwọn èèyàn sínú àwọn tó ń ready àti fi mọ́tò wọn gbé wọn lọ hospital, mo bá wọn ṣe yẹn. So bí mo ṣe wáyé gan, àwọn ẹ̀jẹ̀ tí mo rí sójú yẹn kò jẹ́ kí n tiẹ̀ lè jẹun. Oúnjẹ ò lè wọ̀ mí lẹ́nu gan because.
Okay. Bóyá kò lọ ṣáà kí mi sáré pípẹ́ oúnjẹ.
I má prepare anything, mi ò lè jẹun. Àní kíní tí mo rí yẹn ó ti kó mi nínú. I no fit chop anything. Ah, mo lè jẹun. Àpò tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Ah, wàá rí báwọn àgbàlagbà ṣe ń tọ̀ sára. Àwa ní kí n tún máa jẹun. Ah, mo lè jẹun o. Jẹ́ nǹkan lọ wẹ̀, jẹ́ kí n lọ wẹ̀ náà.
Okay.
Àní ilẹ̀ ń yọ̀, ó ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o, ó yọ̀, ó yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. It's a day, ó yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o. Dangerous game, ó yọ̀ o. Màsíyálé, ilẹ̀ ń yọ̀ o. Love or death, ó yọ̀ o. Màdéyálé.
Hello, baby. Báwo ni? Sorry, mi ò lè sùn. Ṣé ni mo kàn ń ro òru ẹ láti ìgbà tí mo ti wà nínú yàrá? Ìyàwó mi dẹ̀ rí, ṣé ló ń rán bí wèrè, ń kàn rán bí ẹlẹ́dẹ̀ ni, ó kàn ń dúdú kìíní. It's so annoying. Jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n jí wa bẹ́ẹ̀ láàárọ̀ ọ̀la. Let me be with you. Let me show you love, the real meaning of love. Jẹ́ kí n fi hàn ẹ́, jẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi wá. Eh? So, a máa attend meeting yẹn. The meeting is very vital. Topic tá a máa discuss níbẹ̀ is about the love for corporate setting. Yeah, the love fún corporate environment. And let me jẹ́ kí n pẹ́ padà.
Mo wá ẹlẹ́gbẹ̀ẹ́ mi ní pé kí n wá wá fi wọn tó wá.
Oh,
Ṣé kò sí tó wá síbí báyìí?
má dá mi lóhùn. Mo dìde ni, mo ń gbóhùn TV, mo wá ní kí n wá, yes, TV ni, mo wá ní kí n wá pa TV yẹn. Bí mo ṣe wá dé bí báyìí, imagine colleague mi lọ́fíìsì òun pè mí ní this time of the night lórí ọ̀rọ̀ iṣẹ́. Wọ́n wá náà fẹ́ discuss, wàá rí pé mo sọ̀rọ̀ love, wọ́n náà fẹ́ discuss the love of corporate setting, love and unity between the staff.
Mo mọ̀ pé ẹ̀yin advertising agencies kò sígbà tẹ́lẹ̀ ní meeting.
Ọ̀rọ̀ love yẹn la kàn mo ti ṣetán, a ti yanjú.
Ṣó ṣáà ti ṣetán? Ṣe ti yanjú ọ̀rọ̀ lọ́rọ̀ yẹn? Àwọn ọjà lọ sùn.
Ok, ẹ ṣé.
Love or death, L-O-V, love, love.
Yeah, I understand what you're saying, but the thing is, ah, kò lè decide lórí kìíní yẹn just like that. Ọmọ kan tó máa ṣẹlẹ̀, I'll call you by evening, ká lè sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. All right.
Yes, sir.
Kí ló dé, kí wọ́n ti kí ló fa ẹ̀hẹ́n ẹ̀hún, kí ló dé tẹ̀, kí ló ṣẹlẹ̀ ṣẹ́yìn mo bá sọ̀rọ̀ lórí fóònù?
Ìṣẹ́sẹ́lẹ́sì mo fọkàn bá yín lọ ní olúwa mi. Ẹ mọ̀ pẹ́ lómi ìlàgídí bí ẹ bá ń bá sọ̀rọ̀ lórí fóònù yóò mọ̀ sọ̀rọ̀ lọ ni. Àlejò wà wájú mi, mo fẹ́ dá wọn lóhùn, yóò mọ̀ sọ nǹkan mi lẹ́nu ni. Mo fi ń ṣe hùn hùn.
Kí ni tiyín pẹ̀lú pé ọkàn bá mi ṣàgídí àbí ọkàn bá mi ṣàgídí?
Your Excellency, sir. Ẹ má bínú.
Kí lẹ sọ pé ó ṣe mọ́tò ìjà rẹ̀?
Ó ń jáde ni.
Ó ń jáde bíi ti báwo?
Ó ń gé dì í dábàá tí ń jẹ́ mọ̀ mọ́tò mọ̀ sí báyìí.
Ẹ Mr. Jawaya.
Kábíyèsí Olúwa.
Ẹ má describe, you are too descriptive. Mi ò ní kẹ́ ṣe bó ṣe ń jáde. Àgbàlagbà ní à máa ṣe bí àgbàyà, mi ò dẹ̀ lè pè yín lágbàyà.
Olúwa mi, Olúwa mi.
Kí ló ṣe mọ́tò gangan ni mo béèrè lọ́wọ́ yín?
Ṣẹ́ni tá a bá fi sí drive ńgbà mí, yóò ṣàdédé wọ rìfáàsì. Wọ́n á gbà kí ló lè mọ̀ ṣẹlẹ̀.
Ṣé mọ́tò tìyàwó mi lẹ́ ń sọ àbí kabúkabú?
Mọ́tò tọ̀dọ̀ tìyàwó yín ni. Tìyàwó yín ni.
Ok, ó ti tó, ó ti, ó má wọrí, máa pẹ́ tó máa wá ṣe.
Sálẹ́sà rẹ̀ náà ti tún.
Ó wà ló ti tó. Jọ́wọ́ ló bẹ̀rẹ̀ sí tún mọ́tò ṣe?
Nígbà tí mo yẹ bírèkọ ìlú wo ti ṣọ́ọ̀tì.
Ó ti tó, driver ni ẹ. Máa pẹ́ tó máa Sulaiman máa sort everything.
Ìṣẹ́sẹ́lẹ̀sì. Ṣé wàá rí ní ẹgbẹ́ sẹ́mẹ́ntìrì ní ọ̀nà gbogbo, mẹkáníìkì kan bẹ́ẹ̀ gbàgbé òsì lórúkọ rẹ̀, ó sì tún ṣe rìwáyà, ó mọ inú ẹ̀.
Má wọrí, Sulaiman máa bá mi ṣe. Ẹ fẹ́ sọ mi pé ẹ mọ̀ Sulaiman.
Olúwa mi, mo dá mọ Sùlẹ̀mọ́nù.
Ok, ẹ lè máa lọ, you can go. Ẹ máa lọ.
Bàbá, ṣiṣẹ́ rí mẹkáníìkì kan bẹ ní ẹgbẹ́.
A ní kó má wọrí, Sulaiman bọ̀. Ẹ má wọrí, ẹ má yẹ kí n gbójú yín o, torí ẹ dé nìyẹn.
Ẹ má bínú, tó bá ṣe tán ó lè gbowó létà ó, kì í ṣe pé bóyá ká fún lówó kó tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni mo gbàgbé òsì máa ń ṣiṣẹ́ lẹ̀ fún yàn téèyàn ó padà fún lówó létà ni mo fi sọ bẹ́ẹ̀ sà. Ìṣẹ́sẹ́lẹ̀nsì òkòlò tó ní àgbàwọ̀ ọ̀dọ̀ gbàgbé òsì.
Hello, hello. Hello, sorry.
Ìṣẹ́sẹ́lẹ̀nsì.
I'll get in touch with those people for you.
Orí máa ọlọ́yọ̀ ọlọ́yọ̀, ó ní sórí burúkú o, ó ní sórí burúkú o, ó ní sórí burúkú o. Sọ ma pé wọ́n ní àká ọ̀gbẹ́sìn ìbálòpọ̀ òsì gbọ́kọ̀, èèyàn mẹ́ta ò ní lè dúró méjì méjì, wèrè ń sàn wọ́n tó sọ bẹ́ẹ̀ ni o, èèyàn kan lè dúró méjì méjì dẹ́n bá fọpọlọ sí o. Torí mọ́tò tó ń láàgùn orí burúkú bẹ̀ látàárọ̀, kò sí nǹkan tó ṣe mọ́tò. Èmi mọ yọ kọ́ìlì méjì lẹ́ o, tó bá ti yọ kọ́ìlì mọ́tò, iṣẹ́ mọ́tò ò ní pé ẹgbẹ́ tó ń bẹ̀rẹ̀ tó ń ṣe ní ṣe wèrè ni o, tó bá ti wá dókè.
Dídẹ̀ ń làágùn báyìí.
Àmì ọ̀rọ̀ owó ni.
Ẹ̀yin kọ́ṣẹ́ mẹ́kò ni.
Ẹnu jáwáyà, ẹnu jáwáyà tó rò pé wọ́n ń pè mí sọ̀rọ̀ porúkọ mi ní kẹ́ni mọ̀ ní bàbá Bílíkì mọ̀ ń jẹ́.
Kẹ́ni má ní.
Bàbá Bílíkì sọ wá rí tó bá ti dọ́dọ̀ ọ̀gá lókè, tètè sọ fọ́gà pé ẹyọ kọ̀ọ̀kan 25,000 25,000.
Ẹ má dara yín láàmú, ẹ̀ ń ṣe mẹ́kò. Kí ló dé ń gbaṣẹ́ oníṣẹ́ mọ́ ti yín?
Òbílẹ̀ ń gbélé yín ni bí wọ́n bá ṣe mẹ́kò bóò ni mo ṣe yọ lórí kọ́ìlì lẹ̀ sọ́mọ̀ pọpọ lọ ń jà lórí mi, mo ṣe lọ yọ kọ́ìlì ni.
Pé ẹ̀yin lẹ dọ́rùn kan bẹ́ẹ̀.
Èmi mọ́ dánwó èrè wo.
Ẹ ṣe ẹ mọ wàhálà tèmi ti ṣe ní mọ́tò, mo ti bọ́ sábẹ́, mo ti start mọ́tò, mo ti ṣe oríṣiríṣi wàhálà ń bẹ, ẹ̀yin wọn á débẹ̀ sí, mo rí pé ẹ̀yin lẹ tún kọ́ìlì mọ́tò lẹ̀. Irú wà pálapàla wo nìyẹn? Irú wà pálapàla wo nìyẹn?
Iṣẹ́ òye ọ ni.
Ṣé òye mi?
Iṣẹ́ òye ọ ni.
Yóò dáa. Ẹ jẹ́ kí mi lọ bọ́gà.
Ní sùúrù, ní sùúrù. 25,000 25,000 lẹ́yọ kọ̀ọ̀kan, méjì jẹ́ 50. Tó bá dẹ̀ ti bọ́ọ̀lẹ̀ padà, tó bá ti fẹ́ sí yẹn wọ́kàn tí bọ̀ padà kó kí ẹ̀ kó dẹ̀ fi 13 kó fi dè mọ́ iṣẹ́ mọ́tò.
Ẹ ṣe kú lọ ṣe fúnra yín.
Mo lè ṣe fúnra mi.
Ẹ ń ṣàlàyé bíi pé ẹ̀kọ́ṣẹ́ mẹ́kọ̀ọ́ ni.
Ìwọ owó jáde fún mi máa
ṣe. Ṣe irú àwọn nǹkan báyìí o, mi ṣe irú àwọn pàpàlàpàlà báyìí, ẹ fẹ́ bá ṣe ọwọ́ mi jẹ́ ni. Ọ̀gá tí mo ti ń ṣe fún látọdún mélòó.
Abájọ tó ṣe pààrọ̀ bàtà, ó já. Ó já ni. Sọ́mọ̀ pé ọjọ́ ọ̀dájú láyé olójú ẹ̀jẹ̀ lọ́nà. Wèrè ń ṣe ẹni.
Ó ṣe kò ṣe àṣírí ti tó, ó ṣe kò ṣe àṣírí Bẹ́ẹ̀ bá ṣe jí rẹ̀ má sọ fọ́gà.
350 70 ní táyé eléyìí. Wá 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 wá.
Lílọ tí mò ń lọ, mò ń lọ rè fún ọ̀gá ni. Ó ṣe kò ṣe àṣírí títí pépé.
Èmi bò máa lọ rí.
Ní sùúrù mọ́ ti lọ.
Ọ̀nkú.
So ti rẹ́ni ọ̀sán ti náà tó pakudi Abíọ́lá ni.
Àbí tí yín fẹ́ yẹ̀ ni.
Nígbà tó láṣìírí ti tú kọ́ máa gbé wọ́n ti náà tó pakudi.
Já wáyà láàrin mi àti yín, ire ayọ̀ yín ó ti já báyìí o. Já wáyà àti ọ̀sẹ̀.
Kẹnu mọ́ ni baba Bílíkì.
Àbí kẹ́ ẹ kúkú sọ pé kẹ́ni mọ́dì lẹ́ni ti gúgúrú jẹ́ ń gbọ́dọ̀ náà pọmọ lálẹ́ ẹ̀fẹ̀ tí fìlà yín dàbí apẹ̀ ẹ̀tọ̀ tẹ́ ẹ ṣe rúngàn bí atẹ́ èkú ẹ̀yin. Mo ti mọ̀ pé kíní kírìmù wèrè tẹ́ ń lò yìí ní ọ̀padà kò bọ̀ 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 yìí lọ. Nígbà tẹ́ ẹ mọ̀ pé agbára yín ò ní kọ́ gàníkì, kí ló tẹ́ ẹ lọ fọmọ sẹ́níkì?
Ṣé bí jẹjẹ mo jókòó tọmọ kan sọ pé tó ẹ̀yẹ ṣe inú ọ̀rọ̀ mi o, ẹ̀yin ẹ máa ń ṣe dáadáa sí wa ń gbòòrò, ẹ̀yin ara àwọn èèyàn gidi ní Yorùbá sì gbé kíní ọ̀dẹ́ pẹ̀lú báàgì báyìí, wọ́n tún kó oògùn, wọ́n kó oògùn sínú àgbẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ ti lo oògùn wọ́n lè yọ ọmọ pupa láti inú. Yín lèmi rò pé oore ló ṣe.
Fura ewu làbúrò pupa láti inú kẹ́ wọ́n pupa déta, ìfún yín ti jẹrà.
Ìfun bàbá rẹ̀ ó jẹrà.
Bàbá ńlá kù yín jẹrà. Ẹ mọ̀ pé mo ka yín mọ́lẹ̀ báyìí kéèpé bóyá mo mú yín bì.
Kí ló ká mọ́ lọ?
Kí irin jigbini nígbà tẹ́yìn bá yí àwọn ọmọ inú yín jẹ́ husband and wife àwọn tájọ́ ń ṣiṣẹ́ fún sẹ́yìn òjò wọn lọ. Sẹ́yìn tó bímọ ọlọ́mọ ẹ ti wá fi àárọ̀ ọjọ́ yẹn, ẹ ti fàárọ̀ ọjọ́ yẹn, ẹ ti fi ṣeré pa. Irú yín lẹ máa lọ jó lẹ́yìn spíkà pàṣẹ mú sí tó bá parí èmi láàyè tẹ́mọ̀ dìmọ́ ọmọ tẹ́ẹ̀sì ní náwó. Ẹ̀yin lẹ ti fàárọ̀ ọjọ́ yín ṣe rádaràda. Ẹ wá ń fi ọ̀sán yín, ẹ wá fi sanná ní. Wọ́n ti ní tààrà àgbàlagbà tó bá lọ falúgbó ara kọlù omele ní ọ̀sán kú.
Kí ló gba gbogbo eléyìí gan wá báyìí?
Kí irin jẹgbẹ́ ní ìwọ lè tẹ́ wù ní.
Ó ilé owó lè bí tí bò.
Ẹ jẹ́ àròkè mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ jọ ń sọ ni.
Bàbá ẹ wo mo rí iná.
Mo ní sùúrù sọ sí pé fáwọn tó ń gbélé yín ni.
Irú bùkátà wèrè wo ló ní àtẹ̀yìn náà?
Àtẹ̀yìn náà ọlọ́bì àbí kí náà ń pè yín? Ṣé bí èèyàn gidi la mẹ̀yìn sí? Tẹ́ bá wọnú kọ́ńpáǹdì wa, ọ̀rọ̀ díẹ̀ báyìí tí mo kó ti Bíbélì ní ìsìn mo mú yín rẹ̀ dáadé níbi tẹ́ ti ń jalè. Kí mélòó ni bùkátà ni? Ṣé bí ẹ̀ complete ní human being? Ṣé bí àflọ̀ tí mò ń wò lórí yín? Ẹ bá parí ni.
Ọlọ́yọ̀ ọ parí tó tọ́.
Ṣé mo ṣe ń wá bí ni?
Èmi ò fura pọ̀ parí. Èmi ti báyàn gbélé fún dídí 20 ọdún rí, kódà àwọn ọmọ pẹ́ẹ́nu ń kọlà.
Ẹ̀yàn àparí ni wíwá ní nǹkan tó ń lé ẹ̀yìn. Ṣé bẹ́ẹ̀ yẹn ò lò ọ̀gáníìkì? Ẹ̀yin ẹ ṣá ṣọ́ra pẹ̀lú ọ̀gáníìkì wèrè tẹ́ ń lò. Ẹ ṣọ́ra fún skin cancer. Èmi ò lè dáwọ́, mi ò lè polongo. Ìyìn lè ṣe donation farúgbó kan tí ò wúlò. Láàrin mi àti yín.
Sọ máa ń dáwọ́ fún yàn ni.
Ah, tí skin cancer bá ti dé, kọ́lọ́ mọ́mọ́ jẹ́ rọrùn rù rẹ̀. Torí pé mi nífẹ̀ẹ́ yín mo ṣe.
Àbí brain tumor.
Ah, ìwé mọ̀ ti kókó mọ̀ ti pàtàkì o. Ah! King Saheed Òṣùpá ní lógún ọdún tán ti bí gate man. Ẹni tí yóò sì géètì ilé rẹ̀, bóyá kí n sọ pé landlord, ó sì wà lálùkì àmọ́ tí wọ́n ti bí rárá. Ẹ̀yin ni.
Sẹ́mi.
Tẹ́ ẹ bá gbé èjì yín wò pẹ̀lẹ́ ní tó nílé yìí, ẹ jù wọ́n lọ fa. Tẹ́ ẹ bá yànjì gangan bẹ́ẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ ti fàárọ̀ ọjọ́ yín lẹ́bi ṣòfò dànù. Tẹ́ ẹ bá yànjì, ẹ ti bí wọn dànù. Àwọn ẹlẹ́wọ̀n ń gbìmọ̀ pọ̀ kẹ́ẹ̀lì bá gbá wọn báyìí.
Ọ̀dà jẹ́ àṣẹ Ní sùúrù, ní sùúrù, sórí tá a ṣe ni pé ọlọ́yọ̀, iṣẹ́ wa kù sí wọn lọ́wọ́.
Èmi lọ lè sọ fún wọn.
Sọ ma pé kọ́ìlì méjì mọ́ sọ́pọ̀ bàjẹ́ tẹ́lẹ̀, nígbà tóun ti wá ṣẹlẹ̀ kẹta wọn, ìwọ lọ́ọ̀rẹ́ bọ́ọ̀gà lè ti sọ pé kọ́ìlì ti di mẹ́ta o, 25,000 25,000 mẹ́ta.
Kí ló dé?
Sọ ní kọ́ìlì mẹ́ta.
Ẹ gbaṣẹ́ wọ́n lọ́wọ́ tèmi ni méjì ni méjì ní tó bá jáde bẹ́ẹ̀ náà lájọ pé
Give and take lágbára lọ́wọ́ náà, lágbára àwọn tó create give and take, give and take ni wọ́n pa yín tọmọtọmọ tí yín ti tẹ̀ títẹ̀ ní sọ̀rọ̀.
Ó pariwo
Ṣe ní nǹkan tí mo sọ báyìí, mi ò fẹ́ worúkọ.
Iṣẹ́ wọn yìí ti bàjẹ́ bọ́, a ti gbà pé ilé ayé ti di ọjà rú, bribe la fi jọ live life. Ọ̀dà a ti pé mẹ́ta báyìí.
Tètè lọ sókè, tètè lọ sókè, àti pé mẹ́ta.
Ẹ wá ìlú lẹ́bi, ẹ má ṣe wèrè o, ẹ má ṣe wèrè o.
Ọmọ tí mo máa ṣe wọ́n lọ́mọ lẹ́tí mọ́. Bá ti sọ kò lè implicate ẹ wọ́n ní wèrè
Wẹ̀rẹ̀ two face implication.
Ọ̀yà ọ̀yà ọ̀yà, tètè lọ bọ́gà, sọ pé kọ́ìlì mẹ́ta, kọ́ìlì 25,000.
Mẹ́lòó ni wà jẹ́?
25,000 mẹ́ta, ó jẹ́ 75, ní 75 ní ayọ̀ 40 tí wà tí.
Ẹ má fọjọ́ orí pín owó tí èso owó mọ̀lẹ́bí yín o, owó àwọn tó tẹ́ fún wọn sálárì, ẹ má tí má fi ẹ wọ.
Sórí rẹ burú, sórí rẹ burú, sórí rẹ burú.
Sulaiman kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
O ti ṣe tán àbí?
Ah, ọ̀gá, mo ti yẹ mọ́tò yẹn.
Ah, mo rò pé o ti ṣe tán ni o yẹ̀ wò bíi ti báwo.
Ah, ṣe tán kẹ̀. Ní tó má bàjẹ́ lára mọ́tò yẹn pọ̀ gan ọ̀gá.
Nǹkan tó bàjẹ́ lára mọ́tò pọ̀ kẹ̀. Ṣebí kò kàn service mọ́tò, kò yọ filter, kò dẹ̀ kò ṣojú yẹn lọ ni.
Ah, ní tèmi náà lérò nìyẹn. Àmọ́ nígbà tí mo débẹ̀ ọ̀gá, ní tó bàjẹ́ lára ẹ̀ ti, in fact, ó pọ̀ gan ni o.
Kí ló wá bàjẹ́?
Ó pọ̀ gan o. Ọ̀gá, ṣe gbogbo kọ́ìlì ẹ̀bí méjì tí jó ń bẹ̀ báyìí.
Ẹ́ mọ́tò tó start ní ìjẹta lójú mi tí mo.
Ọ̀gá, ọ̀rọ̀ ẹ́ńjìnì orí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Àìmọye ọkọ̀ tó yẹ pé èyí ó ra ẹ́ńjìnì tuntun síbẹ̀ nírú èní, yóò sì dijọ́ kẹta báyìí, á ti daṣẹ́ rú. Ẹ́ńjìnì kì í dágbére fún yàn kó tó dọwọ́ rú. Ẹ́ńjìnì tuntun 700,000, 700,000, ó dẹ̀ kọ́ṣẹ́ lẹ́yìn ọjọ́ 2 péré.
Ó tẹ ẹjọ́ ẹ̀ tí Sulaiman, ṣé wọn kó tí ń bá mi ṣiṣẹ́ sí ti pẹ́? Ìyẹn ló jẹ́ kí n fẹ́ máa dá ọ̀tẹ̀ o. Ó ní àwọn kó lè pa fún mi, àbó tí ń parọ́.
Ọ̀gá mi ò lè tán yìí.
Òkè ló wà ní kọ́ ìyẹn máa cost mi.
Àbàtẹ nǹkan kan, wọ́n sì máa ta bí 25,000.
25,000?
Bẹ́ẹ̀ sà.
So méjì máa jẹ́ 50,000 nìyẹn o.
Bẹ́ẹ̀ sà.
Ah, mọ́tò tí yàn start ìjọba tó ṣiṣẹ́, ó dẹ̀ ń sọ fún mi pé kọ́ìlì ti bàjẹ́ ń sìn.
Akọ service injector yẹn náà
Service injector yẹn kò tiẹ̀ ní kò gbowó ṣe bó kan máa fẹ́nu fẹ́ ni, kò ń ṣe pé o lè máa gbowó lọ́wọ́ mi, yẹn máa jẹ́ bí bonus ni. Àṣọ fẹ́ gbowó lórí yẹn ni. Are you okay? My friend, ẹ lọ ṣe yẹn lọ́wọ́ ara yín jàre. Mi ò lè máa sanwó fún yẹn. Jọ́ tí mo ti ń bá tó ti ń bá mi ṣiṣẹ́, ṣé èmi kan yẹn lára rí? So you will do that one. Jọ́ tètè bá mi ṣe mọ́tò yẹn. Gọ́mù ní fẹ́ kí number one, mi lè gbé mọ́tò mi fún ìyàwó mi. Mo dẹ̀ ní fẹ́ kó máa gbé cab kiri. Ó jẹ́ kí n fún ẹ ní 50K yẹn pẹ̀lú change díẹ̀ kó fi yẹn ṣòwò iṣẹ́.
Owó mọ́tò.
Owó mọ́tò.
Ọkọ̀ bá mi lọ sọ́dọ̀
Ọlọ́yọ̀ọ́.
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 Ọlọ́yọ̀ọ́. Kí ni ó ṣẹlẹ̀?
Kí ló dé tẹ̀ ń wá mi kiri, tẹ̀ ń pariwo orúkọ?
Ọlọ́yọ̀ọ́, láàrin ká dijú ká lajú, ẹ sì sáré lọ, kí ló dé?
Ọ̀rọ̀ wo lájọ sọ?
Ọ̀rọ̀ wo ni tí Ọlọ́mọ ẹja wà tẹ̀sẹ̀ yín sá.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo gba kíndìnrín ni. Kí ló ṣẹlẹ̀ ilé kò?
Ọlọ́yọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ooo, lẹ́nu sínsìn, lẹ́nu sínsìn, ẹ ti bẹ̀rẹ̀ sí ní kápá mọ́nú, ẹ bẹ̀rẹ̀ sí ní kápá mọ́nú,
Nísù.
Kò yé mi
ẹ ti bẹ̀rẹ̀ sí ní kápá mọ́nú torí pé owó ti dọ́wọ́ yín.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ ti bẹ̀rẹ̀ sí ní ọ̀sẹ̀ báyìí, ẹ ń jápá mọ́nú.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ọlọ́wọ́ jábà tẹ̀sẹ̀ yín o, ọlọ́wọ́ jábà tẹ̀sẹ̀ yín o.
Kí ló tó ń pariwo mọ́ mi gangan? Kí ló nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ẹ wo títí ẹ wo tí n bá gbowó lọ́wọ́ yín bí tí yóò jẹ̀ yín.
Ó dà, ó dà.
Kí a máa ní sùúrù. Nígbà tá a jọ pa tá a jọ kún lóòrọ̀, tílẹ̀ sùn tán tẹ́ ẹ yọ̀rọ̀ padà, kò síná kò sómi, gbogbo títí wa tún bàjẹ́. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ yí wa padà, ọmọ yẹn jẹnu yà yìí o.
Ẹ wo bàbá, tá lẹ́ ń lọ ẹ fún?
Tẹ́ ẹ bá kọ̀.
Èèyàn mẹ́yọ kún làwa o, tá a bá jọ sí owó, a gbọ́dọ̀ kún owó ni.
Àrọ
Ẹ jẹ́ ká kún owó wa ni.
ẹ gbogbo àrọ wà tẹ́yìn kò yé mi, kí la jọ sọ?
Ṣé pè fún ọ ni? Ṣé bó ní tá a jọ sọ? Ọ̀dà agbára agbára dà wọ́n ṣàlàyé ohun rẹ̀ lọ sókè o.
Ẹ jẹ́ ṣàlàyé fún ẹ jẹ́ ṣàlàyé fílẹ̀. Ẹ ìmú wálẹ̀
Ọlọ́yọ̀ọ́ ọlọ́yọ̀ọ́, kì í ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ láburú tí ì ṣe pé nǹkan tí ọ̀dà, àmọ́ tèmi fẹ́ ká ṣe ni pé.
Kí ló ṣẹlẹ̀?
sọ́sọ́lá
Gbélé wa gbélé wa gbélé wa gbélé gbélé.
Bàbá, kí ló dé gbanisẹ́ lọ́wọ́ ni? Kí ló ṣẹlẹ̀?
O ti pa wọ́dà, èsúrú ti pàdé ló ti ń lájà.
Mo pa ọ́dà báwo?
àbí bò wá ni. Ọlọ́wọ́ wọ́n lọ́wọ́ ẹ ń wá wọ́n láwọ́. Ẹ̀yin náà ti wá lu ẹnájì láàrin ìṣẹ́jú ìṣẹ́jú. Ẹ táyé mo dáràn Mr Spirit olórí bíi gbáyé èèyàn ká yọ.
Ṣé mi ṣẹlẹ̀?
Àjànú tó tẹ̀lé yín wọlé ni.
Kí ló dé?
Èmi sílẹ̀kùn fẹlẹ̀.
Irọ́ o, fògànà ni.
Ó náà ni
Ọkọ̀ ojú sápò ńgbà tó ṣí gèètì fún tájọ wọlé ni.
Ṣé mo sí gẹ̀ẹ́tì fẹlẹ̀ yìí? Wọlé ọ̀rọ̀ pala ni èmi sí gẹ̀ẹ́tì fún ọ.
Irọ́, ó fògànà ni.
Olùsíṣẹ́ tàwọn bọ́nà àgbà kí ló fi sọ́rùn? Ó dàbí àdán àbíjà yìí.
ọmọ àjàn náà ní ọ̀fẹ́ ìjẹ́ bí mi ṣe wò ó.
Àwọn ọmọ àdánrìn nínú ọyọ.
Ọ̀yà
Wọ́n pàkúta sọ̀rọ̀ wa o. Ẹ wo bí ẹ má ṣe wéré o. Ṣé bá a jọ ṣàdéhùn pé tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ ọ̀gá nígbà tẹ́ gba tú lálàsì tó tí mò ń gbé tí mò ń gbé mò ń yìí fi dọ́ọ̀pù 50,000 lẹ́gbàá
bá a ṣe jọ sọ bá a ṣe jọ sọ sí 75 náà fún mi àbí 50.
50,000 ní àní mo yìí dọ́ọ̀pù gbogbo tó wọ́n sọ.
A jẹ́ pé kọ́ìlì méjì nù. Ó yá dáadáa mi ń padà sínú ilé dákun dá.
Ṣé kí n má tọ̀ yín? Ojú yẹn á bó gan-an.
Lédè.
Ìyẹn ni pé wọlé sọ̀rọ̀. Èyí ṣe bí òun sọ̀rọ̀, òun pariwo lẹ́ẹ̀kan bí ẹni tó gbé rédíò mi.
Ó ní làákà
Òun lọ́gùn, ń pariwo bí ẹni tó gbé rédíò mi àbí? Orí ẹ̀ ti dàrú.
ọ̀rọ̀ tó ẹ tí ọba ṣèyàn lórí yẹn bú, ó ti sọ̀rọ̀ síwájú lẹ́ẹ̀kan. Ọlọ́yọ̀ jẹ́ kórè mi àti ẹ yẹra sọ̀rọ̀ pé nígbà tí à ń sọ̀rọ̀ ọjà wọlé lójijì ni ìwọ jẹ́ àṣẹ nọ́mà.
Bàbá bàbá, ẹ̀yin lẹ́yìn àrẹ́ǹjì tán pa àwọn èèyàn tó ge. Ìjọ kejì ẹ sì sọ pé kò sí nǹkan kò ṣẹlẹ̀, anybody òkú.
Kí ló dé?
Ẹ nínú PS ló ti ṣẹlẹ̀. Nítorí pé wọ́n fẹ́ ẹ fẹ́ dọ́gbọ́n káǹtì mi out torí pé ẹ̀yin tí mo bí tẹ́ ẹ̀ ń di ọ̀rọ̀ yín sí lọ́jọ́ iwájú tó bá dágbà tó wò tó kí ọ̀ wọlé mọ́ ẹ fẹ́ lọ máa tún kẹ̀kẹ́ sí kò lè wọ́ọ̀kì fẹ́mi o.
Ọ̀rọ̀ yẹ kó ti yẹ ẹ̀kọ́ rẹ́nu rí ọ̀dà ìwọ ṣe nọ́mà fẹ́mi kémi máa wọlé sọ wọ́n gbàdàgbà lé mi orí ẹ pé.
Mo fẹ́ wo tọ́lọ́run ni o.
Ẹ wò tó lọ.
Àmọ́ kí anything tó ṣẹlẹ̀, gbé irinṣẹ́ fún wọn.
Mọ́ta nílá
Ẹ gbé irinṣẹ́ fún wọn náà.
ọ̀gá ló kù tí ọ̀gá tí wàá pọ̀.
Ẹ gbé irinṣẹ́ fún ọmọ náà.
Sẹ́mi ni kí n gbé fún fúnra mi?
Ẹ gbé irinṣẹ́ tó fọ́ tó bẹ̀. Ibi tó wà lẹ́ni tó gba irinṣẹ́ lọ́wọ́ ẹ tó bẹ́ẹ̀.
Ṣé kí ló wá lẹnu ká gbé irinṣẹ́ fún yàn?
Ẹ gbàgbé pé nínú tíìmù sọ̀rọ̀ pé wọ́n ju gbogbo wa lọ. Ṣé ẹ̀kọ́ ga àwọn kan ni wọ́n ti wà yìí? Ẹ gbàgbé.
Ìrànjọ́
Sí wàhálà ọ̀yà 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 sí nọ́mà sí nọ́mà.
Owó ní jẹ́ mo bọ́ ọ̀tọ̀ òsì ní jẹ́ta ní mọ̀ rí. Bàbá Bọ́lájí ẹ sọ̀rọ̀ yín di mẹ́sẹ̀njà fún lórí gbígbé yẹn ẹ ń gbàpọ̀ fún lóòótọ́.
òun rè òun rè òun rè òun rè.
Èwo rè bí owó ṣe san náà.
Ẹni tó tọ́ sí náà ló fún ẹ. Ọmọ ayé ni ọ̀dà ayé mọ̀, mo gbé fún ẹ. Níjọ́ mi èyàn kì í yànú sẹ́ni tí ọba ṣèyàn lóore. Tó bá jẹ́ pé mi ṣe èmi ò èmi ẹ̀jọ́ bíi tìbò kò ní bàjẹ́ fún jàre bó ní ìyá ti ṣe.
Bàbá, ẹ má rojọ́ ju, ẹ má rojọ́, ẹ má rojọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Èmi ni mẹ́kò, dírẹ́fà lẹ́yìn o, gate man lòun.
Ok.
Tẹ́ ẹ bá dán pálapàla wò, ọ̀rọ̀ mi yé yín sìn, ṣe rí ọ̀gá ò lè lé mi kù ní ọ̀hún. Tó bá lé mi pé ó dáa, má bàa mi tún ọkọ̀ ṣe mọ́, ọ̀hún lè gbaṣẹ́ lórí mi o. Ṣe rí méjèèjì, wọ́n kàn máa dà yín sógọ̀ ni wọ́n á dà yín lẹ̀ ni o. Kókó ọ̀rọ̀ mi ni pé tí n bá ti fún yín lówó ìkẹ́jẹ́ ó tẹ́ yín lọ́rùn, bíbẹ̀ kojú yín á bò ó.
Àwọn ẹni ń sí ọ ni ọmọ gómìnà náà kọ́sẹ́ búrẹ́dì. Ó sì lè tún kẹ̀kẹ́ sí bọ́ bá bàjẹ́.
Bẹ́ẹ̀ tẹ́ bá wá fẹ́ padà sí iṣẹ́ àárọ̀ yín, mo ṣe ń fún yín kẹ́ ẹ lẹ́bẹ̀. Kẹ́ ṣe kí ni kẹ́ padà sínú ilé.
Kí ni kí ni?
Mi lè rojọ́ ẹ bàbá ẹgbẹ́ má dá mi láàmú.
Wọ́n bè ẹ̀ ní ló lọ. Ọlọ́run ẹ̀ ní sórí mi. Èmi náà wọ́n ní lórí ọ̀rọ̀ owó. Wọ́n jáwèrè gan nǹkan kí nǹkan bàjẹ́.
Sanireki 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 afa sanireki.
Nǹkan kí nǹkan bàjẹ́.
Sórí yóò ó ti wọ̀ sórí ọdẹ wọ̀ orí ẹjẹ àbíṣà,
Ọ̀gá ọ̀gá ọ̀gá
Sori sori
orí ẹjẹ àbíṣà,
ajá àbíjà ajá àbíjà
níbo láti mú níbo láti mú ẹbọra wa?
orí ẹjẹ àbíṣà, orí
ajá àbíjà.
Owó tẹ̀lé bí ọmọ àjẹ.
ẹjẹ àbíṣà ọ̀gá mi lé ẹjọ́.
Orí rẹ̀ burú ni. Orí rẹ̀ burú orí rẹ̀ àjẹ́.
Èmi àti yín.
Sanireki ọyọ kò gbowó ẹ̀kọ́ rẹ̀.
Èmi máa já ọjà.
Ìwọ wá fẹ́ wò báyìí.
Àwọn kíní àwọn program àwọn animals àwọn máa ń like láti wò.
Èmi àtàwọn animals program yìí. Wow.
Báwo wà ní business tó ń ṣe?
Ohun tí mo wá kàn ń tì ṣá. Ẹ mọ̀ ọ̀rọ̀ business téèyàn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Báwo wà ló máa dà?
Ah, Uncle Bernard. Ẹ káàárọ̀. Sir.
Ah, ẹ ṣé o. Báwo ni?
Fine, sir. Ojú yín dán o.
Ẹ̀ẹ́n, ojú mi dán.
Àǹtí mi tọ́jú yín.
Ah, mo ṣe ń gbọ́ yẹn for the first time ni o.
Babe, mi mọ̀ pé ó fẹ́ jáde lẹ́nu.
Huh?
Mo rò pé ó jáde tẹ́lẹ̀.
Actually, Impromptu ni mo plan nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn pè mí pé important meeting kan máa hold ní ọ́fíìsì, so mo fẹ́ sáré débẹ̀.
Okay. Mo fẹ́ rí ẹ fọ́rọ̀ kan ni, má bínú pé mo sọ báyìí.
Okay.
Torí tó kó ti fẹ́ jáde náà. O mọ̀ pé àwa tàjọ́ ń dájọ́ yẹn 10 ni wá, tàjọ́ ń ta nǹkan kan náà.
Àwọn owó tó máa ń àjọ tó máa ń fún mi lọ́rùn every month pé o tún fẹ́ dàbí. Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
So àwa wò pé instead tí gbogbo wa máa fi kó ra lọ wọ plane lọ rajà, pé ká delegate èèyàn méjì kan lọ on our behalf, ká lè kó fún un. So gbogbo wa decide pé 1 1 million la gbọ́dọ̀ kólẹ̀, káwọn yẹn náà lè rí owó tíkẹ́ẹ̀tì wọn yọ díẹ̀díẹ̀ lórí gbogbo wa.
Okay. Go straight to the point.
Òun náà ni mo fẹ́ ṣàlàyé.
Ó dẹ̀ mọ̀ ń gbọ́.
So mo wá ń pé so inú 1 million tèmi, èmi ti rí bí 600, ó kù 400 báyìí. Wọ́n á ní pé o lè fi 400 yẹn support mi. Pé mo láti send owó yẹn lọ́la.
Òun sọ ń sìn pé bẹ́ẹ̀ ni pé 600 torí yẹn kan kò ń ṣòwò mi tó kọ lọ bí sáwọn ibì kan. You talk as if it's not my money. Truth be told. Oh, okay, fine. Tí n bá ti dénú mọ́tò ń sìn, wàá rí alert 100,000.
Ah babe, 400 ni.
Ah, Shindara.
Ah babe.
Ah, are you okay? Mo ń sọ nǹkan fún ẹ, o believe me. Ó dẹ̀ mọ́ kan tí mo hate most nìyẹn. Tí wọ́n sọ fún pé mi ò lówó lọ́wọ́ ẹ̀kọ́, ṣùgbọ́n máa ń bí lọ́wọ́ mi tẹ́lẹ̀ kí n tó fún ẹ ni. Àjọ tó ń dá yẹn, gbogbo ètò ti dá sẹ́yìn, èmi kàn mò ń san ètò jù bẹ́ẹ̀ ni.
But Uncle Bernard,
Ẹ́ ẹ́ olùgbèjà.
No, òun fẹ́ tọrọ owó tí òun kò gbèjà.
Really? Oh, okay. Ojú mi ti là ń sìn. Oh my God. Talk to them, please.
Kí ló ṣe nà? Gbé mi sóhun jáde pé kó bá mi kí ọkọ mi fẹ́ máa yọnu sí lára.
100,000,
Gbé mi sóhun, ah, tí òun ló máa bá mi tó lé mi kò lè fún mi 100, ó kàn sọ bẹ́ẹ̀ ni. 400 ló máa send mi, ó kàn ṣe rí.
400. But woman, owó tẹ̀lé fẹ́ wá.
Ó máa send gbogbo ẹ̀, má wọrí, ó kàn wá lè mọ lóṣoojú ẹ̀ ni.
You better be o.
Tell me what a game that we play
Better bí tó ṣiṣẹ́ owó sí lọ́wọ́ ni owó ni better bí òun ló bí wa ni.
Nígbà tẹ́yìn bá gba 400 àti gbogbo kí mo sílẹ̀
in the name of love. Tell me what's the gain, oh, at the end of the day, baby, sing.
What a game we play in the name of love.
Yes, so I say, what a game we play in the name of love,
Iṣẹ́ náà. Not happy to see me. Mo dé láti Èkó kan frown face ẹ ó ti ẹ welcome mi dáadáa. Ṣé o fẹ́ rí mi ni?
Kò ṣe bẹ́ẹ̀, but nǹkan mi ló ń bug mi.
So what could be bothering you tó lè kí mi dáadáa?
Ọ̀rẹ́ mi kan wà ní Dubai. Ó dẹ̀ fẹ́ bá èmi àtàwọn ọ̀rẹ́ mi ra nǹkan bọ̀.
Okay.
Gbogbo àwọn ọ̀rẹ́ mi ti fún lówó, èmi nìkan ni mi tí fún lówó. Owó yẹn ò tí pé.
Wow. Ìyẹn ló wá jẹ́ kó máa banújẹ́. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́. Ìdùnnú ẹ, ìdùnnú mi ni. So, in fact, èló gan lówó tà ń sọ yìí?
1 million. Mo dẹ̀ ti rí 300 nínú ẹ̀.
₦1 million. Òun ló wá karamọ́ tuntun yẹn. Don't worry yourself. Ṣé wàá rí nǹkan tó máa ṣẹlẹ̀? Sórí 300,000 tó tẹ̀ lóyún lọ́wọ́ yẹn, ìyẹn gbé ti sapá kún. Sórí 1 million máa fún ẹ.
Irọ́ ni.
Sure.
You give me 1 million.
Sure.
Oh my goodness. Ṣé gan.
Things they happen for this life, love or death so critical.
Ah, you're such a nice man.
Somebody tell me not to cry.
Yeah, I'm a very nice guy.
My eyes to the sky. She's my baby, she's my love. Me gon' take you round the world. Ṣáàtì mi lọ́wọ́.
Bá ti jíṣẹ́ fún mi,
Kájọ ní ìrìn àjò yìí o, ilé ayé láti
Kó padà wá
then jáwáyà nǹkan.
bá.
Jáwáyà jáwáyà ti padà sínú ilé.
Kò ìgbé mọ́tò mi padà.
Bóyá kí n kúkú sàṣírí tó wà ń bẹ̀ fún yín. Ṣé rí jáwáyà tẹ̀ ń wo ẹ mọ̀ pẹ́jọ́ rẹ̀ pọ̀. Ó bá 2 hours tí jáwáyà ti kó nu kọ́ńpáǹdì tó ti gbọ́kọ̀ lọ. Èmi ò tí ì rí brake light ẹ̀.
Ṣé o ti ṣe tán? Ṣé o ti ṣe tán?
Irọ́, èmi ì ṣetán.
Mo ń gbọ́.
Èmi mọ̀ pé ẹ̀yìn láàárín mi àti yín, ìgbà tẹ́ bá fi gbúròó jáwáyà báyìí báyà police station lẹ́ẹ̀tì lọ lè bẹ́ẹ̀lì ẹ̀. Ṣé ẹ mọ reason? Jáwáyà ló ti lọ lè fi ọkọ̀ jáwáyà síta o, toró ń gbèsè ẹ̀dá ni. Ṣé rí jáwáyà yìí sì rí, mo ti fẹ́ fẹjọ́ rẹ̀ sùn yín ti pẹ́, ọ̀rọ̀ mọ́ ń kọ̀rọ̀ ni, àmọ́ Ọlọ́run ti ṣe òní lọ́jọ́ ọ̀rọ̀ fún mi. Ẹ ṣe gan-an. Ṣé rí jáwáyà tèmi àti ẹ̀bájọ ní issue lórí WhatsApp, ẹ̀yìn WhatsApp story àbí status, kóòtù status ni ọmọ fi bá mi sọ̀rọ̀ pé ẹ àwọn kan àwọn kan tí wọ́n bá mi jà kán mi àti ẹ̀kájọ come straight ara wa. Èwo ni kọ́ ọmọ fi kóòtù bá mi sọ̀rọ̀ lórí WhatsApp? Kò make sense. Jáwáyà, grace Ọlọ́run everybody fi ń lè fò ẹ̀ kàn ṣe pé ẹ̀dìyẹ náà níyẹ, kí ló dé tí ò lè fò bí ẹyẹ?
Can you shut up? Yeah! Yeah! Kí ló dé sọ yé?
Èmi fẹ́ kó jẹ́ yéèyé ni. Nígbà táyìn ti sọ yé ẹyọ kan, mo sì bá yín crown ẹ̀ pẹ̀lú yé ẹyọ.
Mo rò pé rẹ̀, are you stupid? Mo gbé sọ̀rọ̀ mi, ayé ẹ̀ bàjẹ́ ṣá. Yeah. Yeah. Ah.
Deji, báwo ni iṣẹ́ tó lọ wá? Ó padà fún mi ní feedback.
Baby, wọ́n sọ pé àwọn ò need èèyàn kan for now. Nǹkan tó dùn mí jù ni pé gbogbo owó tí mo fi tip out tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn and nothing came out of it, and owó yẹn kò lọ sí waste just like that.
Ṣùgbọ́n má bọ̀dá rẹ̀. Mo ti bá mọ́mí sọ̀rọ̀.
Okay.
Wọ́n dẹ̀ ti bá ọ̀rẹ́ ọkọ wọn sọ̀rọ̀. Ó máa bẹ wáṣẹ́ sí company wọn.
Like for real?
Yes.
Like seriously?
Mm-hmm.
Oh my God, baby. How can I appreciate? I do appreciate all your efforts on me.
It's okay. You know your happiness is mine.
What would I do without you? Thank you, baby.
You're welcome.
Thank you.
You're welcome. You know what? Tó bá di ọ̀la àbọ̀túnla, màá bẹ transfer owó kékeré kan sí account ẹ̀. At least kó fi yẹn di rẹ mọ́.
Baby, I feel bad that you have to do all this for me. Even though you can actually for now.
It's fine. O ò ní ìdẹ. Ṣó ti bá daddy sọ̀rọ̀? Ṣó ti pè wọ́n?
Yes. In fact, kó tó wọlé nsìn, mo ṣẹ̀ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ tán lórí fóònù.
That's fine.
Ah, baby, thank you. Thank you.
She's my baby, my love. Love her dead, oh. Sing it out. She's my baby, she's my love. Me gon' take you round the world.
Wọ́n ló kó bẹ́ni lẹ́ni. Wọ́n pariwo bàdó tó bá délẹ̀ tí wọ́n sì ẹ́ wàá forí.
Ìjáyọ̀. Bàbá, bàtún yẹn tí màmá yẹn ó ga gan. Ilé ó tún yàtọ̀ sáwọn tó máa ń gbé náà.
Leave that level, abeg. How far now?
Àná ò lè ṣe mí rò. I do, but àná ò ṣe mí. Tó bá rí ọ̀bẹ àṣẹ tó rọ̀, you know say me I go always yarn you the truth. Bọ̀bọ́ yìí ló máa kó bẹ́ẹ̀ last last o. Tó bá wà kí ẹ fún mọ́ ẹ̀gbọ́n ló máa rẹ lọ sọ́nà àpáàdì o.
Ọ̀rọ̀ ló ń jọ.
Ìyàwó níyàwó ló ń tẹ̀lé kiri yẹn o. Ìyàwó níyàwó wọ́n wá ń sà ẹ́, òun náà wá ń gapá ẹ́. You don arrive on top of another person property. Ọ̀gá, if kasala go burst for your head pẹ́rẹ́, I will just free myself. Ọlọ́run ṣe mi báyìí partake ní gbogbo rubbish tẹ̀ ṣe yẹn.
Bro, woman tó ń wò yẹn, aláṣìírí ni. Àṣeyí ò lè mẹ́nu ẹ̀.
Ló bá tán.
Aláṣìírí.
Forget that level.
Bàbá.
Tó bá ṣe fẹ́ láṣìírí, á jẹ́ ìyàwó ilé, ìyàwó níyàwó.
Nísìnyí bàbá tó bá ṣe ń drop kó máa bọ́ sápò tèmi náà o. Ṣé mo mọ̀ pé iṣẹ́ ńlá ń bọ̀?
Má lọ lu mágùn o, má lu mágùn.
Sílẹ̀ jọ.
Ìtẹ́lọ́rùn ó ṣe kókó láyé.
Tó bá rí iṣẹ́ wà iṣẹ́ yẹn ta lẹ́nu.
Ọ̀gá freely, ọ̀gá.
Ogún ológun.
Adéṣẹwà, kí ni mo wá ṣe fún ẹ tó le tó báyìí?
Yes. Oh, ṣẹ̀mí náà. Kí ló mean?
Mo tún parọ́ fún ìyàwó mi pé mo ní iṣẹ́ kan lọ́fíìsì pé mo ní lè wálé. Mo sùn bí ó lọ tì mí mọ́ guest room. Why?
Ibo ló yẹ kó sùn?
Ó yẹ ká sùn yàrá kan nínú àwọn ká fara lura kí ajarun palura wa kí accident kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tó normal nínú yàrá.
Ìyẹn tí lè ṣẹlẹ̀.
Why?
Because I don't trust you. I'm not convinced yet. What if you and your wife are the ones behind this? Tó jẹ́ pé ẹ fẹ́ wo nǹkan tí mo máa ṣe bí ó ṣe máa play out.
And you're thinking my wife would be so dumb láti gbà kí ọkàn ń lọ with one stupid plan kọ́kàn lọ bẹ́ẹ̀ lómi ìlàjọṣepọ̀.
I wouldn't know, but I'm just being careful. I don't trust you. Not yet, anyways.
Adeshewa, please. I'm saying this, I'm being honest with you.
You haven't convinced me well enough.
How? Báwo ṣe fẹ́ convince ẹ? Really?
Mm. Yes? Mo ń bọ̀, ọ̀rẹ́ mi. Ah, Ara, báwo ni? Àmọ́ mo wà kitchen tẹ́lẹ̀ ní, báwo ni?
Mo wà.
Ìwọ ńkọ́?
Ọ̀rẹ́ mi.
Hey.
Good to see you.
Same here.
Ah, wo, ebi ń pa mí.
Wá, ibo ló ń lọ?
Mo ń lọ kitchen, ebi ń pa mí gan-an.
Nínú ilé.
Ẹ sáré pè.
Dàbí wọn ò gbé àbí?
Kí ló tó gbé fún un?
Bóyá kò pa. Àbí wàá try again.
Ẹ jẹ́ fún
Eh.
mi mọ̀ nǹkan tó dé tí ó gbé fún un. Mo tó máa pè mí kí n sọ fún kí lè wà relax ní bíbá dáadáa.
No, ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Kí ló wá ń ṣe tí ò gbé fún un?
I don't know. Bóyá wọ́n sí around wọn sí lẹ́gbẹ̀ẹ́ fóònù or something. Kí ni?
Message kan. Oh, báwo bọ́ iṣẹ́ ṣe báyìí?
Kí ló dé?
Ọkọ mi ló send message yẹn sí pé òun ti wà lọ́nà lé pé ibi dẹ̀ ń pọ̀ wọn bọ̀. Jẹ́ tètè máa lọ.
Tí mo dẹ̀ ti fẹ́ ṣe ẹ́ lálejò, báwo ló ṣe ń ṣe báyìí?
No, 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 jẹ́ tètè máa lọ. Jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ. Oh, we'll catch up next time. O ṣé, God bless you.
Ooo, má pẹ́ kó tó tún wá kí mi o.
I see you. Àì màá wà, màá wà wà. Jẹ́ lọ́dọ̀ ọkọ mi lóhùn.
Ooo. Ah, pẹ̀lẹ́.
Ilé ayé láti bá gbogbo ohun tó ń lọ yẹn. Ọmọ rárá ni ṣe jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀
Ó rí bọ̀bọ̀ yìí, ó rántí ẹ̀ náà.
Ṣé mo dá mọ̀ náà?
o. Ọmọ rárá ni tẹ́lẹ̀ jẹ́jẹ́ ejò kọ́ ni jíjẹ́ o.
Ó ti fresh bọ̀ wèrè ni. Gbogbo post ẹ̀ láyé yìí bí kán máa ṣọ́múlẹ̀ ṣídìílẹ̀ kò post kan gidi rí láyé ẹ̀.
Kò post nǹkan tó make meaningful láyé ẹ̀. Ah, the last time ó sì pè mí náà fún nǹkan bó wá sí Nàìjíríà.
Yeah, who's there? Oh, Daddy baby.
What's up now?
Ah,
Mo wà kò sí.
Kí ló ṣe?
kí ló ṣe tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Ẹ wo, ẹ fi tójú mi sílẹ̀. Dèjì ńkọ́?
Ah, ṣé ò pé kó tó wà ní?
Problem tó wà ńbẹ̀ náà nìyẹn. Mo ti ń pe Dèjì for the past 4 days. Kò gbé call mi, kò dé return ẹ̀. Unlike him, even text message gan kò respond sí. Kó tí mo ṣe ní kí n wá sílé nìyẹn, kí n wá wò ó lé.
Oh, babe, ọ̀rọ̀ Dèjì gan kò yá wa gan nínú ilé mi.
Ah, Dérayọ̀. Ah, ọ̀rọ̀ Dèjì tó ń sọ yìí, bó ṣe jọ ẹ́ lójú, bẹ́ẹ̀ náà ló ń ṣọ̀kà wọn náà. Ìwà Dèjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò fìbì kan yé wa. And ó yà mí lẹ́nu tó yẹ pé ìwọ tó jẹ́ tiẹ̀ tó lè máa complain.
Tiẹ̀ gangan.
Àwa tá a yẹ pé ọ̀rẹ́ lásán la jẹ́, kí ló fi gbà wá máa ṣe?
That's why I'm here. Mo feel pé ẹ̀yin àti Dèjì tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí. Ẹ̀yin ló jẹ́ kẹ́ mọ̀ nípa ìjọ èmi lọ́nà. Kó tí mo ṣe wá nìyẹn, but hearing this from you,
Though,
Àjọ ń sọ àjọ ń jí ni. But ní tó bá fẹ́ ká mọ̀ la máa mọ̀. Ní tó bá sọ fún wa, àṣà lè fọ́sẹ̀ sọ̀rọ̀.
ìwọ gan mọ̀ wá Dèjì náà. Ó ṣàmọ̀ ọwọ́ ẹ̀. Nǹkan tó bá fẹ́ kárí, nǹkan tó bá fẹ́ kíyàn rí lárí o. Àjọ ń sùn, àjọ ń jí.
Àbí? Moreover, Dèjì táwọn sọ̀rọ̀ ẹ̀ yìí náà, lóòótọ́ ìwà ẹ̀ kò yé wa, but tòní yìí ó dágbére ìgbà tó ń jáde, I must be honest. Olóhùn ní business appointment ni, títí ìrọ̀lẹ́ yẹ kó lè padà náà.
Yeah.
business appointment. Mi ò dẹ̀ mọ̀ sí.
Ó fẹ́ fi surprise fún ẹni o.
Surprise.
Yeah. Ìwọ náà mọ̀ wá Dèjì náà.
Okay, kò sí wàhálà.
You have nothing to worry about. Kò sẹ́ni tí ò mọ Dèjì tó bá fẹ́ ṣe nǹkan, ó lè má sọ fún ẹ.
Ó lè má sọ fún ẹ.
But tó bá ti wá ṣe tán, àwa ah, okay o babe o, you know what's up now.
I understand.
Just feel at home, feel at home. And ṣé ìjọba pé kò sí Dèjì lé sí ló fẹ́ máa lọ àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń lọ síbì kan tẹ́lẹ̀, mo kàn ní kí n yà kí n béèrè ẹ̀.
Bọ̀ tó bá wà nílé òní lọ́bì kan o.
Ẹ má bínú, ibi tí mò ń lọ very very important.
Hey,
Wọlé kó dáná kó jẹun náà.
Ẹ wo, mi ò ní lè ṣe, màmá rí yín some other time.
I know kò sí problem ṣá.
All right now, bye bye.
Tó bá dé, màá ní kó pè ẹ́.
Okay, all right, ẹ ṣé.
All right, take care. Maybe oh, bọ̀bọ́ yẹn ó psycho gan.
Love or death, Love, love, love.
Wọ́n tó yẹ pé ó wá jẹ́ àríyàwó kọ̀yà ni. Nítorí ọ̀rọ̀ ẹ, Dérayọ̀ tí wàá di nǹkan mi. Ọmọ yẹn kò lè pè ẹ́, wọn náà pè é. She has been able to reach you and that is unfair. Dèjì kò dáa. Àdẹ̀lẹ̀ má bára wa rìn ká má lè bára ọ̀sẹ̀ tọ̀rọ̀ Dèjì. Ṣé nítorí woman tó ṣẹ̀ṣẹ̀ pàdé from nowhere yẹn ló wá jẹ́ kí ó máa misbehave sí Dérayọ̀? This girl has been very very supportive, you know. Ṣé nígbà òjò àbí gbẹ̀rùn ni? She has always been there. Kò dá tó bá lọ ya abáramóore jẹ́ o.
Guy, guy, for real. Nǹkan tí ò yé ẹ, ó pọ̀ ju nǹkan tó yé ẹ lọ. Ṣebí nítorí Dérayọ̀ náà ni mo ṣe ń ṣe gbogbo tí mo ń ṣe. But sórí, má gbọ́, there's a lot of things I cannot tell you. O máa fọ́, ó máa yé ẹ tó bá yá.
Dèjì, kí ni nǹkan tí ò yé mi? Kí ni nǹkan tí ò yé mi, Dèjì? Má finú mi mo mọ̀ jẹ. Kí ni nǹkan tí ò yé mi tó lè ṣàlàyé kó yé mi?
I cannot tell you anything right now.
Why can't you tell me anything?
Because I cannot.
You have to, you are my friend.
Listen, tó bá yá, ó máa yé wo. Tó bá yá, ó máa yé Dérayọ̀ tó ń sọ̀rọ̀ náà tó ń complain kí ló máa yé yín. But you have to give me time. I will let you know what's going on.
Deji, I should give you time. For how long? Èmi àti ọ̀rẹ́ wa ti kúrò gẹ́gẹ́ bí just normal casual friend. We are more or less like brothers.
The more reason you should trust me.
If I should trust you, wọ́n béèrè lọ́wọ́ mi ta. People are asking me different questions which I cannot even answer because you don't open up to me.
Àwọn ará ta nìyẹn. But this is you.
This is me, but I don't know anything about you for crying out loud, Deji. Mi ò mọ anything pa ẹ mọ́, I'm just more or less like a stranger for crying out loud.
Bro, if you of all people cannot trust me, then I don't know what else to say. For real.
Deji, Deji, you're walking away. Deji! Ṣọ́ọ̀ṣì pé fún bọ̀bọ̀ yìí. Ó lágídí gbogbo ìgbésí ayé ẹ̀ kó ṣáà máa kóòdì ni.
General Kọ́láwọlé kan yìí tì mí Àyìnlá ọmọ bọ́dẹ̀ kẹ ìlọ yóò yíya ìlú òkè ẹ̀dọ́.
Mo fẹ́ kí n máa lọ. Mo lè dúró. I have time. Baby, I do not want to leave you now.
No worry, I'm at ríra.
When? Tonight?
Ah, next tomorrow.
Ah, next tomorrow ti pẹ́ jù. Let me come back tonight. Or let me just stay for another 1 hour.
Àìrọ́, mi ìmọ̀ ìgbà tí bàbá yìí máa dé.
I'm gonna miss you.
Àmì ṣùtì.
Mm? Mm. I'm gonna miss you, baby. Tomorrow.
Apá!
Mom, standing by.
Omi ló máa pa ẹ́. Jáwáyàdà.
Jawaya. Jawaya!
Excellency.
Bọ́ síbí jọ.
His Excellency olúwa mi.
Anyway, baby, I'm gonna miss you.
Olúwa mi.
Mm.
Excellency.
Ẹ Jáwá. Kí ló ṣe?
Ẹ̀yin ẹ̀yin sáré kágélé náà tí ó ti ń jò.
Wọ́n gbẹ́nu sọ̀hún járe. Babe, I'll see you soon, okay?
Mm. I don't want to leave you though.
Àmọ́ tó ríra.
Mm.
Ìjà ló kó sínú ṣòkòtò ẹni.
Olóògùn ọba lọmọ tá ló ta ṣúgà lẹ̀ báyìí.
Ẹ wò olúwa mi, ẹni kan wá gbé kínní ìlọ ní jẹnẹrétọ̀.
Wá gbé kínní lọ lóko
Wá gbé lọ ní jẹnẹrétọ̀.
Gbà. Bá mi gbé bébí mi lọ.
Excellency, ẹ sọ fún apá kan wá dá padà sílé jẹnẹrétọ̀.
Ó máa dá padà. Okay, I'll see you, okay?
Mm.
All right.
Okay.
Yeah. Mi ò mọ̀ ìgbà tí bàbá yẹn máa dé sí tètè máa lọ.
Okay. I don't want to leave though.
Don't worry.
Ṣé ẹ̀yin náà ń gbé mi lọ? Is it the one taking me?
Excellency.
Ẹ̀sìn ṣẹ́ ẹ̀ ń gbé mi lọ? Yeah, let's go. Let's go.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ sà, sorry, pardon my manner, please. Ẹ má bínú ẹ jọ̀ọ́. I need to call your attention to what you don't know, sir. Ẹ máa ní láti nu ẹfun tó wà létí mi.
What's that for?
Ẹ ibi ẹ ti sá madam jẹ ní kí ni ọ̀dà lipstick is written all over your lips, sir.
Ọlọ́run là wá ń bẹ̀. Ẹ sà, one more thing, sir. I really want to ask you one question. I'm very very sorry, sir. Sound and light. Sorry, you really resemble one of my uncle. His name is Confidence Kamoru. Ah! Confidence Kamoru mọ̀ yà wùyẹ o. Wọ́n ya wò débi pé kò síbi tí wọn ò lè wò. Ibi tí ọ̀yà káwọ́ wọ́ tójú bọ̀ bẹ̀. Kíni ó ń kíní pa. Kíni ó ń kíní ibà. Àwọn náà láyà bíi tiyín báyìí. Kò síbi tí wọn ò lè wọ̀. Ìyàwó ń yàwó sísá ni. Ọmọ ọlọ́mọ rúnrún ni. Kódà àwọn ọmọ tó ń rán sùkú báyìí, wọ́n fún lóyún báyìí, ọmọ mi ó sì gbòmí wálé kàkà kó gbé rìsọ́ọ̀tì wálé. Ah ah. At the end of the day, ikú tí ó pa àwọn báyìí, ajá alájá ló padà pa wọ́n.
You're sick.
Really?
Shut up. How are you talking to? Are you okay? Are you okay? Please open the door and let me go.
Ẹ sà ṣe akówọnjọ náà sì lọ́dọ̀ yín.
Tẹ́ bá ṣílẹ̀kùn náà gbá yín lórí. Ẹ ṣílẹ̀kùn jọ.
Ah, àwọn náà lọkọ ẹni ó lẹ́rú ló lẹ́rù. Ẹ sílẹ̀kùn fún wọn. Ẹ bá wa mọ́tò wọn o.
Ibo láyé ń dorí kọ, kò tiẹ̀ yé yàn mọ́. Ṣèbí bá ṣe ń yọ sólà ń jágbọ́, ò tiẹ̀ fẹ́ kọ́gbọ́n. Ìyá ti gbọ́ pé ẹja ń jẹja sanra o, lálẹ́ ibú.
Ẹ dákun. Pardon my manner, don't tell madam o. Pardon my manner, please. Pardon my manner.
Kàdẹ́dá máa ṣọ́wọ́ o, yé o. Let us sing Kàdẹ́dá kó wá kó wá o.
I'm very, very sorry.
Kàdẹ́dá kó wá kó wá o. Ẹlẹ́dá kó wá kó wá o. Ìfẹ́ yìí kò lẹ́ni. Ẹlẹ́dá kó wá kó wá o.
I'm sorry, sir. I'm sorry. Everything is almost slip of tongue.
Àṣẹdá kó wá kó wá o.
I'm sorry. When are we seeing again? I will meet in the beaches of the world. Mwah. I'm going. Ẹ sílẹ̀kùn rẹ̀ fún mi. Tí yán yẹ. Irú yín ní ti padà kẹnu bọ ẹ̀jẹ̀ tàbí kẹ́ kẹnu bẹ́po. Epo tí ó padà ju gbogbo ẹnu yín náà báyìí tí wọ́n sọ pé ní. This is Má.
Olúwa mi, àẹ́sẹ̀lẹ̀sì, àẹ́sẹ̀lẹ̀sì, àẹ́sẹ̀lẹ̀sì.
Jáwá.
Ṣé ẹ rí kẹ́ẹ̀gì dúdú tó ń jó dísù dànù ní ìjẹta tẹ́ fi ń fẹ́ mọ́ ṣépè fún mi? Mo gbé dání nígbà tí mo ń lọ nísìnyí, mo wá pàdé àwọn ọmọ Ghana, wọ́n ti padà sí Nàìjíríà padà, wọ́n ti ń dìke. Mo wá gbé kẹ́ẹ̀gì fọ́tẹ́ bá rí bọ́n ṣe di kódà kò jò mọ́. Mo wá gbé kínú yóò lè bá a dùn. Mo wá yàlé epo mọ́ra, mo ra dísù sí lọ́wọ́ ara mi pé inú màdàmú ó dùn. Mo ti dé àẹ́sẹ̀.
Jáwáyà. Kí lẹ rí?
Olúwa mi, àǹkárá ni mo rí lára yín, wọ́n sì to sáísáí sí lára, ẹ sì dúró re.
Ẹ rí nǹkan kan mímọ́ lẹ́yìn.
Ṣé fúláwà kan gbé sẹ́gbẹ̀ẹ́ wá bí? Mo sá mo rí fúláwà, mo sì rí tẹlifíṣàn.
Mo mọ̀ pé àgbàlagbà ní. Mo dẹ̀ mọ̀ pé ẹni tágbàlagbà bá rí lórí ìjókòó, tọmọdé bá gorí igi kò lè rí.
Bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà máa ń sọ bẹ́ẹ̀.
Mo mọ̀ pé ẹ rí nǹkan púpọ̀. Kí lẹ rí lénìí?
Olúwa mi, mo rí nǹkan tó gbà wọ́n, mo ní ti gán bọ̀ ni mo rí, mo rí, mo rí.
Ẹ rí. Ẹ wá. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ ògùn lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni mo máa ń dirin mú.
Ṣé rí ń tẹ́lẹ̀ rí yẹn? Mo mọ̀ pé ẹnu yín máa ń já wáyà káàkiri ni. Ṣé rí wáyà tèmi kì í ṣe wáyà tó fi ń sun náà lé o. Wáyà tèmi orí high tension ló ti wá. Tí ẹnu yín bá já wáyà dé ọ̀dọ̀ ọkọ mi, bẹ́ẹ̀ ṣe já wáyà yẹn lè ṣe máa já sẹ́ o. Bẹ́ẹ̀ ni, ẹnu tẹ́ ti bọ wáyà yẹn lórí high tension báyìí, ẹ kú bẹ́ẹ̀ ni, torí ẹ máa gan pa ni.
Olúwa mi, ọ̀rọ̀ tẹ́ sọ ń dàgbà, ọ̀rọ̀ ń dàgbà. Àẹ́sẹ́lẹ́sì ẹ̀ wá jẹ́ ìjọ yín lójú. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wá sọ̀hún? Mo ti mẹ́nu mi dání, mo lè sọ kankan, mo lè sọ kankan.
Ẹ get out jọ.
Ó dì mọ́lẹ̀, ó dì mọ́.
Ẹ wá, ẹ nídòó.
Owó tẹ́ sọ yọ kàn dàbí bóyá èèyàn nídìí owó ni. Kì í ṣe pé bóyá mo fi taratara fẹ́ lo owó, àmọ́ owó tí mo fi jó kẹ́ẹ̀gì un lọ́dún àwọn Ghana ṣé nígbà tí wọ́n ti wá padà sí Nàìjíríà, wọ́n wá fowó lé garawa tó bá ń jó àti owó tí mo fi jó ọ̀pọ̀ díẹ̀. Owó tí mo sì fi ra dísù mo yá ni, mo yá ni ẹ bá tiẹ̀ fún mi.
Mo ti gbọ́ ẹgbẹ́jọ́ lọ, màá fún yín 50,000.
50,000 kò ní dá fẹ́nu mi tó bá sọ̀rọ̀.
Tí ẹnu yín bá jó,
Àìsẹ̀lẹsẹ̀ wo bí.
kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ wojú ìfẹ́ lóde o, ẹ wáyé ìfẹ́ níta o.
Deji, I've been calling you for the past 6 days.
O ò gbé call mi. O ò return ẹ̀. Neither my text messages. Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
I just don't feel like talking to anybody. No, I don't feel like it.
You don't feel like talking to anybody. Ṣé bí ti Déráyọ̀ wà ní? Èmi mà ní.
Okay, baby. I'm not doing this intentionally. Mi ò mọ̀ọ́mọ̀ ṣe. I'm sorry. Kò ṣe pé mo mọ̀ ignore ẹ̀. But mo ní àwọn projects kan lọ́wọ́ ń sìn tó ń take time.
Project my foot. Ah, ṣòro pé àti gbọ́ bó ṣe ń lọ ni. Dèjì, tó o bá tiẹ̀ wá níṣẹ́ lọ́wọ́, ṣé bí ti ṣúgà mọ́ mi wá ni? Ha. Hey.
Joy, who told you that?
Ò ń béèrè lọ́wọ́ mi who told me that? The news is everywhere. It's all over town.
Tell me what's the gain, oh? At the end of the day, baby, sing.
Hello? Babe, I need to talk to you.
And so I say, what a game we play in the name of love, Yahoo.
Okay, well, if you're too busy, then we can as well talk on the phone.
Everybody.
Okay, listen.
Àní ibo láyé ń dorí kọ, kò tiẹ̀ yé yàn.
I don't think I can continue with this arrangement.
Ṣé ń yá sọ́dà ń jágbá, kò tiẹ̀ fẹ́.
Kenny, it's gotten out of hand, and Kenny, it doesn't affect relationship with me, but with girlfriend me, and I don't like that. Yes, baby, but I did not know it was going to turn out this way. And my girlfriend is making a big deal. She thinks something's really going on between us. And she knows about it, and she said it's all over the town. And kò ń ṣe bí tí mo rò pé máa já sí lélẹ́yìí. I guess I did not think about it before I got myself into this. Baby, yes, I know. But honestly, I think we should just stop at this point before anybody gets hurt. Kí ló mean pé kí n send the number girlfriend mi sí ẹ? Like, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ fi number yẹn ṣe? No, I don't think it's a good idea for you to talk to my girlfriend. Okay. I'll send it if you feel like it's going to work. My send number yẹn sí ẹ. But I can't continue with this. Mi ò lè ṣe gbogbo eléyìí mọ́. Please, let's end it here. Okay. I'll send it. I'll send it. I'll send it.
Love or death, L-O-V-E, love, love. Ìfẹ́. L-O-V-E, love, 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 love.
Ẹ káàsán ma. Ẹ káàsán. Àkílẹ̀ fẹ́. A ní nice dresses, a ní bàtà, a ní bag. Kò sí nǹkan tẹ̀ ń wá tẹ̀ rí o. We have nice dresses, we have everything.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Àǹtí Dérayọ̀.
Èmi náà ni.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí.
Láti bò.
Orúkọ mi ni Ṣindara.
Ẹ̀yin ni. Ẹ gbà mí, mo tún lo ẹ. Ìwọ ni. Ó lè gbọ́kọ̀gbọ́kọ̀ nínú ẹ̀bí aṣẹ́wó.
Àǹtí,
Ah, lẹ́yìn ìgbà tó gbọ́kọ mi tán.
no, àǹtí, ẹ má misunderstand me o.
Misunderstanding wèrè wo ni? Kí má misunderstand, ó tún sọ ìbò. Lẹ́yìn ìgbà tó gbọ́kọ mi tán, o ti lórí láyọ̀ wá sí ìbàyí.
No.
Ó wá fẹ́ mi. Ní sùúrù.
Ah, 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 àǹtí, ẹ ní sùúrù, ẹ wá.
Mo dáràn o.
Àǹtí, àǹtí, ẹ wá.
Mo ń bọ̀. Má lọ o. Ní sùúrù ń bọ̀. Olórí burúkú olòṣì olè olè. Mi ò mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn. Dèjì náà ò dẹ̀ ṣàlàyé fún mi.
Torí nǹkan tó surround ẹ̀ mi ò ṣe lè ṣàlàyé fún un. Tó yẹ mo ṣe fẹ́ kó jọ kó bá mi dáríjì, má bọ́kọ ẹ̀ jà, kò ṣe nǹkan kan tí ò dára rárá. Kò dẹ̀ dáríjì mí náà for causing the misunderstanding between you guys. Má bínú.
Kò sí, mi ò bínú mọ́.
Thank you so much. Thank you. Kò sí wàhálà mọ́. Ẹ ṣé gan.
Love, love or death. Love, love, love. Ah, ìfẹ́.
Zaki Atuba.
Love, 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 love.
Bengazi Atuba.
Ìwọ, kí ni idiot ṣe bí? Inú ilé mi ò gbọ́ ọkùnrin wá sínú ilé tí mo fi ọwọ́ ara mi kọ́. Wá gbé idiot wá. Wọ́n sọ ní wọ́n sọ mo dẹ̀ wò pé bàbá kúrò wọ́n sọ ní o oníjàmbá yà sọ bọ̀ mo rò pé máa yẹ pé orí ẹ̀ wò pé kò lè máa sọ.
Ọ̀sọ́ jíjàmbá mo mọ̀ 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 torí mo mọ̀ pé mi ò máa já láyà ó máa sọ.
Wọ́n fi wá wọn wá gbà pé èṣù nínú because àwọn áńgẹ́lì máa gba òkú lọ́rùn lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ṣẹ̀ṣẹ̀ bá introduce ara sí mi tó ṣe èmi tí mo pè sí mi ti pẹ́. Bẹ́ẹ̀ni, oní mi gbọ́kùnrin wá sínú ilé tí wọ́n welcome. Ìwọ ò gbé ọ̀rẹ́ tèmi wá sínú ilé tí èmi àti ẹjọ́ ń gbé.
Ọ̀rẹ́ wo ló gbé tuntun tó yẹ?
Ìwọ tó fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi mọ́nú ilé kájọ ń gbé, àjọjẹ́ bí ọkọ àtìyàwó.
Ọ̀rẹ́ wo ni mo fẹ́? Ayé òkè.
Adéṣẹwà tí o toast tó tún lọ bá ń.
Kí ló tó pè mí gbèjà rẹ̀?
I know this might sound somehow, but ibi tí mi àti ẹ bá friendship wà dé, I have to be honest with you and just come straight forward and let you know what's going on.
Okay, are you in some sort of problems?
No.
Ó jẹ́ ẹ lówó.
Mi ì jẹ́ anybody lówó.
Oh, nǹkan tó wà lẹ́yìn wa life threatening.
No.
Okay. Okay. Mo ń gbọ́.
If I told you that Uncle Bernard wá síbí báyìí wá toast me, would you believe me?
Oh, which Bernard? My Bernard.
Your husband.
Okay, well, here, that's what you mean. Ó ṣe wọ́n wá tó tẹ̀, but you get it wrong.
Mo ń bẹ̀ sọ nǹkan òótọ́ òun rẹ́rìn-ín.
Bẹ́ẹ̀ ni mo ṣe wá tó nígbà tí kò ṣe bọ́ọ̀lù ìfẹ́ mọ̀ bí bọ́ọ̀lù ìtẹ̀rí náà fẹ́ tí mo fẹ́ gbé.
I expected this, maybe not this much, but I expected you not to believe so. So. Nígbà tó pè mí, mi ò mọ bí ọkọ ẹ̀ ṣe rí nọ́mbà mi, I don't know. So when he called me and he insisted nípa àwọn fẹ́ wá rí mi, pé ó wà very urgent, ó wà very important. I felt somehow and I decided pé máa record conversations wa. So ìgbà tó wá, unknowing to him, I recorded him.
Ṣé ìyàwó mi tó ń wò yẹn, kò sí àlùbáríkà kan lára ẹ̀. Number one, ọ̀bùn ní ọ̀bùn ayé wọn. Ṣé sì ń dára, ó lè wọ bàtà kan fún ọ̀sẹ̀ kan. Bí ò fi bàjẹ́, bàtà kan yẹn máa di uniform sí lọ́rùn ni. Àbí mo máa sọ pé àá kìíní ti ń gbà ẹ bọ́ kìíní, a ní rárá o, òun ò fẹ́ waste kìíní kan. Aside that, tó bá tún sùn máa rọrùn, kò mọ jẹ́sí tó bá ní kó gbómi kanú mi yẹn máa jóná. Kò sí àlùbáríkà kankan lára ẹ̀. Ìjọ tí mo ti délé ayé.
Ọkọ ẹ̀ ló ń sunkún yẹn o. Tó di actor nínú ilé mi bí báyìí. Ibi tó jókòó sí náà lọ jókòó sí o. Ṣé òun ọkọ ẹ lélẹ̀? Is this his voice?
Yes.
Do you believe me now? Eh? Ṣé ti wá rí nísìn? Ojoojúmọ́ wa máa tẹnu mọ́ pé kí lọ wá ọkọ, kí lọ wá ọkọ. Is this what you want me to fall into? Èèyàn tó claim pé òun love ẹ for better for worse. Look at how he just trashed you. All because he was scared with me. Òun wá ní pé kémi náà lọ wá ọkọ fẹ́. Àbí?
Sure.
Yes.
I have a game plan. Yes. I want you to play along with my husband. Listen. I have it all planned. Listen. Noshawa, you listen. Oh, come. Mo fẹ́ kó play along with Bernard. Listen. Don't worry, you'll be fine. I have it all planned. Kò ní sí wàhálà kankan, I promise you. Please help me. I want you to plan this with me, please.
Are you sure?
Yes.
Can you withstand whatever comes your way with this?
As long as I was able to stand this, I'm sure I'll stand through the test of time. I will. Yes, I will. Please, help me.
Sórí gbogbo bó ṣe lọ ń mú mọ́lẹ̀ tó ń pè é tó ń bá sọ gbogbo ẹni mo mọ̀ pa. I decided to start the game with you. Èmi ìyàwó ẹ̀ tó fẹ́ sílé. Mo ní kò support business pẹ̀lú ₦400,000 pẹ̀lú pé mo ti rí 600. Ó fún mi ní 100K. Ó wá gba ilé ọ̀rẹ́ mi lọ. Ó tọrọ 700,000 lọ́wọ́ ẹ̀ fún ní 1 million. 1 whole million. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Sórí ẹjọ́ tí yóò ń pe ọ̀rẹ́ mi lórí fídíò kan tó ń sọ bó ṣe sí tó ń rán ìyàwó tiẹ̀ dáhùn pé mi tóbi, èmi sì kẹ̀rẹ̀bẹ̀tẹ̀, èmi fọ́kálẹ̀ sínú ilé.
I didn't say that.
Èmi ò mọ̀jú kémi máa wo cable channel lọ, kémi kan fọ́ká sórí tíà. Èmi tí mo fọ́ká ẹ̀ lọkùnrin kó mọ́ra mi. Gbọ́! Ó wá wà pẹ̀lú ọ̀rẹ́ mi lórí fídíò call. Mo sọ fún kó wá bá ẹ lótẹ̀l. Sọ́kálọ́rọ̀ mi yẹn náà lùú bí títí ẹ̀. A sì lọ bá ẹ lótẹ̀l láti bẹ̀rẹ̀ lájọṣepọ̀. Wọ́n á kì í ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe. I was there with my house.
Yes, my darling. I'm good. How are you? Oh, today, babe. She will send text message. What's your? I'll join you soon. I love you too. Mwah. Just make sure you set the mood right. Yeah. Ìyàwó ẹ̀ ńkọ́? Ibo ló sọ fún pé òun lọ? Ó dẹ̀ believe ẹ. Ilé náà ló máa wà báyìí. All right there. Màá rí ẹ láìpẹ́. Mi ò lè pẹ́, mo ń bọ̀ ṣùgbọ́n. Mwah. Make sure you set the mood right. Just how I like it. Àbọ̀ nǹkan, ó dáwọn ìmọ̀ náà. Ṣé bó dáwọn ìmọ̀?
Ó dáràn.
Orí ojú ẹ̀ náà.
Ó dáràn. Èmi kìíní burúkú yẹn. Èmi.
Má bínú.
Kò sí wàhálà. Ṣó fẹ́ lọ bá ló tẹ̀ ọ́n?
Bá lọ ṣe kí ni? Kí ni mo fẹ́ lọ sí hotel fún? I'm doing all this because you asked me to. Ṣebí it's part of the game now, àbí? The game plan.
Àbí kí ló bá ló tẹ̀ ọ́, kí ló bá fa wàhálà?
Kí ló fẹ́ bá a sọ? Have we gotten to the end of what we're doing? No. Wọn náà ni wàá ní sùúrù. Faramọ́. Ṣebí díẹ̀ náà ló kù.
Èyí tó kù ò tó èyí tí mo ti ń fara tẹ́lẹ̀.
Àbí continue to manage.
Yeah.
Òun ló wọ́ wá ní pé kí èmi lọ wá ọkọ. Àbí? Kí n lọ fẹ́ ọkọ. I should deal with this. Àbí? Eh? Look at how your husband is speaking of you. Nítorí kí nìyẹn? Torí ó fẹ́ ní àjọṣepọ̀ pẹ̀lú mi.
Ṣé ìfẹ́ ìyá àbí ikú? Ìwọ́n fi ẹ̀sán bá èmi lò. Wá fẹ́ kí n fi inú funfun báyìí ṣe.
Bàbá jẹ́ tọ̀ gan tó lẹ̀ pípa. Gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀ tó ní pé mo bọ́ ayé rẹ̀ pọ̀ ìyẹn wá fẹ́ ní gọ́ọ̀tù gbé ìdí ọ̀tún wá sínú ilé mi bí ẹranko jẹ́. Yàrá gbọ́dọ̀ pípa. Jọ, you should be talking.
And you're talking?
Ẹ̀jọ̀ kí ló dún?
I'm the one talking, man. Nǹkan tó da ò sí fẹ́yàn kan, man. Báwo ló ti máa rí nǹkan tó da báyìí tó máa fi rọ́bà lò? Màá tó rẹ̀ appreciate it. Àwa ká dẹ̀ appreciate it. We step up to the plate.
Ọmọ ènìyàn ẹ rọra ṣe mo sì. Àní ilẹ̀ ń yọ̀, ó ń yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o, ó yọ̀ ó yọ̀ o, ilẹ̀ ń yọ̀ o.
Jẹ́ kó kú dànù jọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́mọ.
It's a day.
Èmi kọ́ ni o mọ̀ pé o bá ti sọ fún mi pé o fẹ́ náà, mo sọ fún mi pé o fẹ́.
Love or death, ó yọ àdé alẹ́ ó yọ o.
So, Uncle, how about this?
Wow.
This one's pretty.
Yeah, fine. Kò yẹ kí n wo Gucci yẹn.
Okay.
Yeah. Fẹ́ ṣe surprise fún mi. Ẹ bá mi tún wo bàtà tó máa match ẹ get as obìnrin.
Okay.
Mm, okay.
Ẹ má bínú.
No problem.
Hello?
Tó pé.
Ha! Dèjì ti kú. Àfìgbà tí wọ́n yìí fi tiẹ̀ kó bá Dèjì, ó ti fi kó bá mi.
Ẹ pẹ̀lẹ́. Àní irú ẹ̀ mọ́. Pẹ̀lẹ́. Ṣá take it easy ṣùgbọ́n. Take it easy.
Dèjì.
Àní irú ẹ̀ mọ́. Take it easy ṣùgbọ́n. Take it easy.
Ẹ wojú ìfẹ́ lóde o, ẹ wáyé ìfẹ́ níta o. Ìtẹ́lọ́rùn ó ṣe kókó láyé.
Who is that?
Ogún ológun rànjú mọ́ nẹ̀bi tí àyà tí.
Good day, Mr. Bernard.
How you just barge into my house like that, like, kí ló dé ẹ̀kan wọlé mi bẹ́ẹ̀? Ṣé mo lè mọ̀ yín?
Oh, sorry about that. Inspector Temilade lorúkọ mi láti Alágolo Police Station.
And I am Officer Lolade, an inspector from that station.
So, kí ni mo lè ṣe fún yín?
Anyway, a gbọ́ nípa èèyàn tó kú sílé yín.
Kò sẹ́yìn kan tó kú síbí báyìí, so I don't know what you're talking about.
Eh.
My friend, and you are advised to remain silent torí anything tó bá sọ bí will be used against you in the court of law. Gbogbo tí ó ṣẹlẹ̀ pátápátá níyàwó ẹ ti reveal ní station.
My wife? So I should remain silent, including calling my lawyer as well.
Hello.
My friend.
Please respect yourself. Move.
There's no time. Please stand up.
Hello.
My friend, respect yourself.
Hello, Mr. Man, respect yourself. Can you just move?
Move.
Tell me what a game that we play in the name of love. Tell me what's the gain, oh, at the end of the day, baby, sing.
What a game we play in the name of love.
And so I say, what a game we play in the name of love, Yahweh.
What a game we play in the name of love.
Everybody. Àní ibo láyé ń dorí kọ, kò tiẹ̀ yéèyàn mọ́. Ṣèbí bá ṣe ń yọ sólà ń jọgbọ́, kò tiẹ̀ fẹ́ kọ́gbọ́n. Ìyá ti gbọ́ pé ẹja ń jẹja sanra o. Lálẹ́